Náà ló dẹ̀ lọ pé agent fún ẹ, ṣé mo mọ̀ kọ́kọ́ pa ẹ ni?
Ẹ ó yá, sọ fún mi nígbà tó ka gbogbo ẹ lẹ́ẹ̀sì gbogbo àǹfààní èmi àti ẹ̀kọ́ ni.
O fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú kó máa blame èèyàn. That your
Kò ń ṣẹ́jú ẹ̀, kò ń ṣẹ́jú ẹ̀. Olórí burúkú ta tún lọ bá tó pe rẹ̀ legend ló ní kí ẹ òun fẹ́ mú wa lọ́lé. Ó ti kọ́kọ́ fọ́nu ká tó délé náà. Ẹ táwa bá rí ilé o, a máa fọ́ jọ. Ṣé ilé yẹn ó jọ ilé téèyàn fọ́ débi tó jẹ́ pé ó máa ṣe? Ó ní ọpọlọ wà láì ọ̀dẹ̀ ni ẹ, mo ti máa ń sọ fún ẹ, ó stupid gan because it's all pẹ̀lú gbogbo stress tá a ṣe kí ni máa
Àti wọ àti agent sàkámàjẹ lẹ́yìn méjèèjì, bó dẹ̀ ṣe ṣe fún yẹn ni mo like.
Kò dá wàhálà, kò dá, because I was ah God, mo wà very very pissed.
Ó ti rẹ̀ mí bí. I swear I'm so tired.
Irú ilé jàtìjàtì yẹn ni a máa gbé náà.
O ò rí nǹkan tí idiot yẹn ṣó dẹ̀ fẹ́ mú mi torí bàtà. Ọlọ́run ló yọ mí, mo sá fún ni. Idiot tó fẹ́ mú mi ìmọ̀ nǹkan tó kàn pẹ̀lú bàtà tó títí tíyàn wọ̀, nǹkan tó fẹ́ wòyàn kọ́ níyàn lè wọ̀ ni.
Èmi tí mo ti wà rí, èmi mọ bí mo ṣe máa ń sá fún tó bá ti ń pò ń bọ̀
Ẹ̀bọ̀ ṣé bíwọ̀n náà ní kinní níbi bàtẹ́, ó ṣe jẹ́ pé mi náà máa dájú lé ní gbogbo
A yàtọ̀ síra wa, wọ́n mọ̀ pé gangster ṣe ra wa.
Ọ̀yà ọmọ mi.
Gangster ṣe ra wa. Nonsense people tó ń kọ̀ frustrate wa lẹ́ni.
Àwọn gan ìmúra wọn gan bí ti bèrè ni.
Beautiful ladies.
Hello.
Ṣé ẹ rí wípé òòrùn pọ̀ díẹ̀?
Actually, ó pọ̀ gan-an, ó tayọ̀ lára.
Tẹ́ ẹ bá máa ẹ wọnú mọ́tò, kò yẹ kóòrùn máa pọ̀ ọmọ tó dáa bíi tiyín báyìí.
Oh, ṣe kéde máa wo, we are just going to the main.
Oh, really? Exactly. Ibi tẹ́mi gan lọ nìyẹn. So just hop in, please. Come in.
No, never mind, sir. The junction is just a couple of minutes. Ah, ní pẹ́ débi ẹ̀sìn, jẹ́ ká máa lọ.
Oh. Pardon my manners. My bad. Orúkọ tèmi ni Ọlámìjí.
I'm Tiwalola and she's Romola.
Oh, Tiwalola, Romola. Those are beautiful names.
I'm not going anywhere. Mi ò lọ bí kankan.
Ní Romola, o ṣe máa ń ṣe wíwèé lẹ́ẹ̀kan kò báyìí tó bá ti dé sí ẹ ọ̀dẹ̀ ní ẹ ò rí dúdú ṣé kò bẹ́ẹ̀ ni wọ́n lè jí wa gbé má wọlé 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 wọlé, èmi ti sí gbẹ́rẹ́.
Ṣé padà gẹ̀ẹ́tì ẹ ní?
Wọ́n lè jí wa gbé.
Ìwọ ti sí gbẹ́rẹ́. Ṣé ìwọ náà rán sí mi láti family dájí mi? Ó dẹ̀ mọ̀ pé mi nìkan lọ bí tí wọlé ìbá lọ gbéyàn tó fà gbogbo ara èèyàn sí kí la fẹ́ máa sọ lẹ́sùn wa save.
Wọ́n máa ṣe báyìí wọ́n náà wọ ẹnu. Mo ní sùúrù, wọ́n ṣe cute, kò lè ní bad intention.
I beg you. Oh, cute lọ fi mẹ́rin tó fine àbí mo máa ń kọ́ síwájú orí mi.
Wọlé wọlé ṣe náà ló ṣì ní ẹ wọlé.
Màá fà mí ṣe òṣì. Ah, this girl is mad.
Orí wa lè gbàgbọ́dẹ̀.
Are you sure you don't those people?
Thank you.
Ah.
Thank you. Ẹ ṣe gan-an tẹ̀tẹ̀ rí wa tẹ́gbẹ́ wa. Ṣé rí àwọn èèyàn míì tó bá jẹ́ pé wọ́n rí wa bẹ́ẹ̀, wọ́n á kọ̀ drive lọ ni.
Àbílẹ̀ ayé ṣe wá.
Meanwhile, ohun yẹn mú gan-an. Ah, you know I was telling you, babes. I was actually telling her pé ohun yẹn mú gan-an. Thank you so much. This is your house?
Yeah, this is my humble abode.
Welcome o.
SOJ, why are you so stupid? Creating my home for like five times kó tó wá sí gate fún mi.
No, ọ̀gá ẹ̀ hàn mọ́. Ẹ̀ hàn mọ́ na. Pípín lẹ́tẹ̀.
Oh, I must have been so stupid like you láti máa bá ẹ sọ òyìnbó. Kí ló dé tí mo tẹ pípípípí bí ẹ márùn kó tó wá sí gate fún mi?
Ah, thank you. Bó ṣe ń bí ní nìyẹn. Nǹkan tó ń ṣe pé mo wà ní toilet. So mo ń drop àwọn beat yẹn one after the other. I mean, mo ń bó block lọ́wọ́ ni. So bí mo ṣe gbọ́ ọ̀mù yẹn, àṣekágbá ni mo fẹ́ drop. I mean the shit. All of a sudden, mo ṣáà ṣe one way or the other. Ni mo ṣe sáré wá open gate yẹn. So sorry for the delay. Nǹkan tó ń ṣe mí ni.
Mo máa ń sọ fún ẹ, wọ́n sọ fún àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn pé sọ pé shit bàbá.
Sorry.
Wà ló lọ ease ara ẹ, mo ti máa ń kọ́ ẹ, orí ẹ ò fẹ́ pé.
Sorry. Yes. Okay, very good. I take a precaution.
Please just ignore this crude guy. It's my gate man and he's stupid.
Ah, it's obvious. Obviously.
Kí ló dé tó wọ slippers?
Hey, mo ṣe ń bi ní nìyẹn. Mo ṣe ọlọ́mọdé kíkọ tá a kúrò kó bá yìí tá a kúrò jẹ. Nǹkan tó ṣẹlẹ̀ pé mo sábà yẹn sí òòrùn ní because of heat of my leg nítorí mi kì í wọ stockings. So heat tó máa ń jáde níbẹ̀ tó bá bùtì jáde at times ó lè fún yàn corona. So mo bá sá sí òòrùn pé kóòrùn pa mí, mo bójú ṣe bẹ̀rẹ̀ láàárín òru. So òjò yẹn very heavy one ó rọ̀ sínú bàtà yẹn unknowing to me. Mo kẹsà bó ó dàbí pé mo wọnú pool.
Immediately ni mo yọ ẹsẹ̀ yẹn pé ah, ọ̀kọ̀ọ̀kan la yọ ẹsẹ̀ inú bàtà, not even ṣòkòtò as Yorùbá would say. You understand me? So ni mo fi sá pé tó bá gbẹ, I will return to the beginning.
Just ignore him. He's a very crude buffoon. So, ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí mi mú yín wọlé and serve you a very chill drink.
I'm seeing soldiers uniform. Mi tí mo kàn ti change the uniform àwọn soldier. Wake up.
Wait, hey, just ignore him, ignore him.
You're not putting on your own. Hey, what is it? I mean,
Oh, come in.
Yes, I'm coming.
Come in.
Well done.
Yeah, bye.
SOJ, behave yourself.
Yes, I will, sir. In case you need anything, I'll be here.
Mi ò need ẹ.
Okay, I need it. Okay, very good. See? I won't move. Very good.
Well done. Take it by English.
Ah, it's okay, it's okay. Sorry, àwọn stool yìí mo sáré kó. Okay, eléyìí tẹ̀ ṣe wá. I'm so sorry.
Thank you.
Okay.
Thank you.
Yeah, ẹ má bínú pé mi ò lo tray. Is this a man serving you?
Ilé yìí fine gan-an. Ṣe láti ìta yẹn tí mo ti wò pa ẹ̀kọ́ like ah, ẹ ṣe fine, ilé yìí ṣe fine.
Oh, thank you, thank you, thank you. But ọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ̀rọ̀ nínú mọ́tò, that agent must be very stupid o láti gbé yín lọ sí àwọn ilé abẹ̀rẹ̀wọ̀ tó lè gbé yín lọ yẹn.
Ẹ wo orí agent ò máa pé ń tiẹ̀ ni o. Kí lè máa believe pé irú àwa yìí bá ṣe fine yìí kó máa gbé wa lọ sí àwọn ilé burúkú kan tó jẹ́ pé ah, mi tiẹ̀ lè wẹ̀ débi tí máa ẹ dẹ̀ rí bí tá tiẹ̀ ń gbé tẹ́lẹ̀ gan-an, omi bí ò dáa because èmi ara mi máa tètè react. Yes, ṣé mo parọ́ ni? Ó máa tètè react.
Ṣẹ́yìn gan wá rí nísìnyí wípé your PPA is very close to my house.
No, ah, it's not far, just it's trekkable. Just that we don't trek. Oh, we trek, but we can't trek.
Since tí ẹ̀yin wálé kiri tẹ́ tí ibi tẹ́ máa gbé, if you don't mind and if you're not thinking I have an ulterior motive, báwo pé tẹ́ fi ń ṣe wàhálà kiri, why not just come put up with me?
Wọ́n gbà lẹ́nu mi. Ikọ́ tí mo ṣe fẹ́ sọ nìyẹn pé ọ̀nkú o, ilé yìí o, kò jìnnà sí PPA wa o. Wípé ká wá máa gbé bíbá ẹ̀dẹ̀ sọ, God bless you sir. Ẹ wá ní our mind, ah ah, àbàtì mind ni, ah ah, ṣá mind ni, ah mind. Ọ̀nkú ìyàwó yín kọ́, ah, ó bá dà ń kọ́ àwọn ọmọ mi máa nà wá o.
Okay. Ṣe rọwọ́ mi. I am single. Mi ò tí ì níyàwó.
He's single. Eh? Àbí ẹ̀yin lẹ̀ tí rẹ̀ di. Ẹ ṣe fine tó yẹ ẹ sí.
Á jẹ́ pé ní good taste kan nìyẹn because ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣe everything very classy, beautiful and colourful. Ẹ try gan ni.
Gbogbo eléyìí fine o. Ah ah. Better, very ah ah, very much better than.
Ibi tá a ti ń manage lélẹ̀ tí ò bá kéré jù fún yín o.
No, a kò kéré. Ó kàn jẹ́ pé ṣe rí TV yín yìí. Ó tóbi, yes, but exact one tó jẹ́ pé àwa máa ń lò nílé wa náà ni. Exact one.
Wow, that's nice. That's
Inches ẹ̀kọ́ tóbi díẹ̀ síra wọn. Yes, exact one.
That's good. That's good.
Exact. Ah, ẹ tiẹ̀ ní chandelier. Ọkọ ní chandelier yẹn. Kí ni ọkọ àǹtí mi ní Àbújá, ìkan tó ń lò nìyẹn. Ó kàn jẹ́ pé ah, tíyìn kò kí ń yí. Ó máa ń tí wọ́n yẹn máa ń yí, ó dẹ̀ máa ń change iná. Ó ní remote tẹ́ bá kọ̀ ti tẹ́ báyìí. Green, yellow, red, white, different colours. Ẹ̀kọ́ máa change. Ṣé tí yín ò kí ń ṣe bẹ́ẹ̀ ni?
No, eléyìí ò ní remote. Eléyìí tí n bá fẹ́ change colour ẹ̀, màá ní láti lọ sí ògiri. When I off, on.
Switch ẹ̀ tún lè sọ.
Yeah, ó máa ti switch ẹ̀, ó máa change colour.
Bí ayé ti easy ju gbogbo ìyẹn lọ, ẹ kàn máa tẹ remote green, yellow, ó máa change.
Maybe I'm still backward in that area. I need to upgrade.
It's not like that.
Èmi náà rí irú ẹ̀ rí actually.
Owó kọ̀ pọ̀ ju owó lọ ni.
Òun ni òun nìkan ló rí irú ẹ̀ rí.
Ìwọ náà rí rẹ̀ rí.
Àwọn lówó gan, wọ́n lówó gan. Tí bá lọ sí Àbújá, ọ̀dọ̀ wọn ni mo máa ń dúró sí. Wọ́n máa ń bẹ̀ mí gan pé kí n wá pé a ò lè wá sílé wa kalẹ̀.
Well, uncle, thank you very much for being so nice and kind. Ẹ ṣé gan ni, thank you very much. Ṣé lè ṣe mẹ́pẹ́ tí ẹ ti mọ̀ wá rí tipẹ́tipẹ́? Thank you. I really appreciate it.
Ilé ayé ti wà ní ilé ayé.
He's a very very nice man. Wàá rí cute man báyìí, ọ̀ wà ní nice.
Wow. Ilé tí mi ò dé, this is my first time of entering this place, this house. Imagine. Báwo la yẹ kí wá ṣe nígbà tí mi gbé sínú ilé yìí?
Àmọ́ ẹni yẹn rí now. Ah, how can I stay there? You, she's not even coming out. She get. No respect kò tẹ̀lé tí. Ó mama ló ń tèmi pé ìgbà tí I'm not staying in that house. Mi ò dúró síbẹ̀ o. Èyí ṣé tó bá ti fẹ́ sùn sínú ilé yìí ìta fẹ́ máa gbé bẹ́ẹ̀. Ṣé ọjọ́ ìná ní iná ló yẹ kó jẹ́ ni? Mi ò ní undies. Òun náà kò ṣe pé ó mú kọ̀kọ́ dání o. No undies, no toiletries, nothing. Dirty girl. Ah, kókó tí wàá yẹ pé mò ń ṣe message náà lọ́wọ́ náà. Won't I change my pad? Aṣọ wo ni mo fẹ́ wọ̀ sùn? She's not even cultured. Kò ní manners. Á kàn máa bẹ́ máa sọ̀rọ̀ anyhow. She's too forward. Ah, nonsense. Oh, babe, ibi tí Ọlọ́run ràn mí lọ́wọ́ dé mo wà yẹn. You can take it from here. Ṣé ti gbọ́?
Tó ṣe máa ń ṣe báyìí náà ò dé bá mi tó náà.
Gbogbo nǹkan ni kọ́ máa bẹ̀ ṣe ó rí bó rí bójú ẹ̀ ṣe ń dán bó ṣe fine makeup kankan tí ẹnu lójú ẹ̀ òbí mi ṣe rí ó rí pé mo ti wà stressed ní látẹ̀kọ́ tí mo ti ṣiṣẹ́ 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 àti létà tí mo ní mo tún tò àtúndé bíbà ìmú mo tún tò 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 kí ló dé gan-an?
Kí n tó sóò lè bá mi tó ló ń sọ yẹn. Pẹ̀lẹ́ máa ṣèrègùn gbà náà.
Mo ti tó díẹ̀ ń bẹ ìwọ náà wàá ṣe ètò kù.
Mo ti gbọ́, o ṣe o ṣe o ṣe má ṣèrègùn lé mi lórí.
Wá ṣe ètò kù náà. Tiwa, ṣé o ò fi òpè bá a ṣe kó wá lè bọ̀dọ̀ oníbọ̀dà yìí kò mú sense wa? Ó lè máa parọ́ pé òun ò níyàwó kó dẹ̀ níyàwó. Wọ́n máa ń ṣe o, wọ́n máa ti fẹ́ yàwó, wọ́n máa bímọ sí abroad, bó ṣe máa ń tọ̀yàn nìyẹn o.
Gbẹ́nu ẹ sọ̀hún tó yọ lóhun ṣe ní problem báyìí. Ó ṣe látẹnumọ́ báyìí. Ó máa ń rojọ́ gan o. Ẹ kò ń sọ̀rọ̀ gan o. Ẹjọ́ ẹ̀ pọ̀ o. Ó rojọ́ yìí títí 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 tí ta fi dé bí báyìí. Ẹ kíríkọ̀ kíríkọ̀ ṣó make sense? Ṣó dà? Kò make sense. Ó gbé báàgì ẹ̀, ó tó aṣọ sí. Kò make sense. Ó dé bí báyìí, ó bẹ̀rẹ̀ sí ń tó aṣọ sí wardrobe. Ó dẹ̀ ní pé kò make sense. Tó yọ lọ́n fi mí lẹ̀.
Tí wà ò tiẹ̀ kí n fẹ́ gbọ́ opinion tèèyàn, ò kì í fẹ́ gbọ́ ọmọ títí ẹ wọ́n nìkan ṣáà ni.
Tó máa ń sọ̀rọ̀ òpònú ni o.
Mo ń sọ̀rọ̀ òpònú ìgbà tó bá nà èmi àti ẹ wàá mọ̀.
Yes.
Èmi ò ṣáà lè jà, mi ò lè jà, omi lè jà.
Ọ̀nà ìyá.
Torí wàhálà ti bẹ̀ lọ́rùn jù, mi ò ṣáà mọ gbogbo wàhálà báyìí.
Lọ́jàre kóbìnrin wa kò tiẹ̀ ní àtẹnumọ́, òde ń tẹnumọ́.
Gbogbo wàhálà burúkú báyìí.
Ẹ ṣó dáa? Tó bá dẹ̀ níyàwó kọ́ níyàwó fórí ara wọn nìyẹn. À ń bọ̀, o ò sọ pé kinní o. Títí tó fi dé bíbá bíbá ẹjọ́ ló ń rò, ó dẹ̀ tó aṣọ ẹ̀, ó ní pé ó ti tó tán. Ṣé o rí irú wardrobe tó fine báyìí? Orí glamour wájú kò tì.
Wardrobe.
Ó wá bẹ́ẹ̀ sí wardrobe.
Ló tún wá ń sọ dèbú, ló tún fi ń sọ̀rọ̀ anyhow.
Ó rí ibi tó dáa, ó wá tán, ó tún wá ń disturb mi.
Mi ò ṣáà lè jà o. Ẹ káàárọ̀.
You need to stop this. You're not from the village. Èwo ni ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ sà. My name is Olamiji. But you can also call me Ola.
I know your name is Olamiji. Okay. Ola, good morning.
Good morning. And how was the night?
It was fine. Ẹ ti múra bíṣẹ́.
Of course, you can see I'm set.
Okay, all right.
So, Tiwa ńkọ́?
She's inside. She ń sùn tiẹ̀.
Oh,
I'm also feeling sleepy as well. I think I could síta. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ ni.
okay. The thing is, when you're ready to eat, check the kitchen. The store is what you want kitchen. What is store ńbẹ̀. Then anything tẹ́ bá fẹ́, ó wà ńbẹ̀. But in case tí anything bá wù yín jẹ ńbẹ̀, you can send my gate man to get you something. He's familiar with the eateries around here.
Okay. That's the way to the kitchen, right?
Yeah, that's the kitchen.
All right then. Okay. Kenny, nice day.
Yeah, I should be on my way now.
To walk through my life, just to walk through my days. Who's gonna share with me my time? Who's gonna share with me my days?
Tòrọ́jọ́ rebi àná o.
Would you take my hand and lead me home?
Àní ta ni ó dì mí lọ́wọ́ mú o?
The feelings all I need, oh.
Gbà mí bí mo ṣe rí.
The care is all I need, oh.
Oh, yeah.
Tiwa, Tiwa, ah, òun báyìí ọ̀tẹ̀. Tiwa, dìde. Jẹ̀wọ́ bó ṣe ń fi rí nǹkan. Fún òṣìnà rẹ ní àbò ti jí sáyé.
Kí ló ṣẹlẹ̀ òde jí?
Kíngò ló ṣẹlẹ̀? Ṣé o mọ̀ pé a máa resume sí pp àbó fẹ́ káwọn pp yẹn kọ́kàn kó máa pariwo lé wa lórí unnecessarily?
Ó dẹ̀ gbọ́nà.
Kí ló ń ṣe é ganan? Dìde jàre.
Kí ló ṣẹlẹ̀ òde ń jí? Kí ló ṣẹlẹ̀?
Anyways, mo ní kí wọ́n sọ fún mi pé Ọlámìjí, mo rí ìgbà tó ń lọ síbi iṣẹ́, so ó dẹ̀ sọ fún mi pé tá bá ti fẹ́ dáná, foodstuff wà nínú kitchen. Kí ló ń ṣe é báyìí tó kàn yó rí?
Stop.
Ó gbọ́rọ̀ food, ó dìde bó ṣe ń lọ́ra.
Stop.
Ṣọ́ṣọ́ obìnrin lélẹ́ bó ṣe ń ṣe. Then tá bá dẹ̀ fẹ́ ra anything, ká rán security. So dìde ńlẹ̀ ń sìn báyìí, kó jẹ́ ká máa lọ jọ nítorí Ọlọ́run. Ṣó ti gbọ́? Kí ló ń ṣe é ni?
Ah, yẹn náà dà. Dẹ̀ ń blame mi ohun àtijọ́ yìí orí AC bó ṣe ń lá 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 orí mi báyìí wọ́n pẹ́ ẹgbẹ́ mu wà.
Wàá dẹ̀ máa
O gbọ́dọ̀ fọwọ́ pọ̀yàn lára kí wọ́n máa sun gidi after many months.
ẹ̀rí nǹkan wàá dẹ̀ máa dúfẹ́ máa dójú tíyan bá kálà pọ̀ jù báyìí lọ bó ṣe tún máa lànà ènìyàn tó ẹ̀ṣẹ̀ ń gba AC ni.
Orí ẹ̀ ló pè mí. Ẹ mú nísò kí ni nǹkan tó ti wá sí?
Time ti lọ, àlè dáná kọ̀ọ̀kan mọ́. Mo fi pé kó jẹ́ ká lọ sí eatery, ká lọ ra fast food. Tá bá dẹ̀ ti ń bọ̀, a máa ra nǹkan ọbẹ̀. Thank God there's food stuff already. So a máa wá dáná. Ọlámìjí àti ẹ̀ lè jẹun. Ìwọ náà lè rí ẹnu ẹ̀bù àlàyé wà lè fi jẹun. Mo trust yẹ.
Ẹ náà nice, ó wà òkè. A máa lọ sí ìtìrẹ. Ká tiẹ̀ dà, ká tiẹ̀ sóúnjẹ fún Ọlámídé mọ̀. Ká tiẹ̀ ẹ̀pẹ̀ mọ̀ ó fi wá sínú ilé ká.
Ẹ̀rí nǹkan kan ẹ̀bù ẹ̀ kọ́ ẹ̀bù láìfù ẹ̀. Ṣé ìwọ ló ẹ̀bù láìfù ẹ̀ àbóhùn náà ẹ̀bù ayé ẹ̀? Gẹ̀rì lásán. Ó yá dìde jàre.
Ẹ ní sùúrù tó ti ń lọ ni. Ẹ̀ẹ̀kan tẹ́mi fẹ́ sọ fún ẹ ni pé gbogbo nǹkan tó sọ wà láì mú gbọ́. Nǹkan tẹ́mi kàn fẹ́ ni pé bí kò bá mi ṣe bíi toast bread àbí noodles kí kọ́kọ́ fi jẹ yẹn náà.
Eléyìí oh no ma, sit down there. Tell me say make I bring toast bread for you. No stand up. Bó ṣe ọlọ́run máa jọ tó tap.
Èmi mo ń ṣe bí kinní. Ṣé signature ẹ̀ ló fi ń pè fún mi nsìn? Ṣó fẹ́ lọ gbé wá ni? Àlè yóò gbádùn. Lẹ́yìn jí mi pé mo fẹ́ tójú ohun tójú kù. Owó èyí ọ̀kadì fún ẹja.
Everybody is waiting for the day I will give my wedding date. But no one cares about what I'm going through. Daddy tún máa bọ̀rọ̀ jẹ́. Lọ sí Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà dá as if they are the best. So kò sọ́mọ tó dá l'Amẹ́ríkà bí. If you don't marry, don't come back to America. He believes so much in Nigerian ladies. He believes they are the best. And gbogbo àwọn tí mi ti bá ń sìn, all of them, owó mi náà ń wá. I love you, I love you, every angle, just because of my money. They don't even know the true meaning of love. Can anybody confuse? Anybody say, I love you, I love you, but if they get to know some certain things, they run away. God, God. Okay. Just tired. Fed up. Fed up. Tired of all this.
Yeah, Mercy, what's up now? Wo àwa gan miss ẹ bàjẹ́. Oh. Ó yẹ kó tiẹ̀ trust mi pé ẹ màá ti fẹ́ wá sọ́dọ̀ ẹ̀ náà. But anytime tí bá ti ní ká wá báyìí tí wàá máa complain ni pé ẹ àṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti pp o, ó ti rẹ̀ wá o, kinní kan bla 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 bla. Oh, really? Ẹ fẹ́ wá? Anytime tẹ́ bá ti fẹ́ wá náà ni màá sọ fún Tiwalọ́lá. I actually can't wait to see you girls. Okay, I expecting. All right, definitely. Be good now. Okay, take care. All right. Yeah, bye. Ẹ̀gbọ́n náà. Ibo lọmọ tí wàá ti wà náà? Ah, oh, mo regret pé mo mọ jẹ́ òyì. Èmi kọ́ ẹ̀ máa dáná máa ṣe everything. A tún dúró pé kí n tún wá sẹ́ẹ̀fù kó tiẹ̀ lé wá jókòó kó tiẹ̀ jókòó tí mi kó máa bá mi rojọ́ ń bí báyìí. Ṣó fẹ́ kí wàhálà pààyà ẹ̀ ni? Tiwa! Tiwalọ́lá!
Hey, Mumbo! Hey, wait, wait, wait.
Forward, forward. Welcome, oh. Welcome, welcome. Ṣọ́ọ̀pù ìjọpọ̀.
Àwọn girls ńkọ́? This will be my last warning. Tí mo bá tún rí ẹ tó wọ slippers, I'll kill you.
Okay. Ọ̀gá, kí ni tẹ máa ń bá mi rà yẹn, ẹ bá mi get yẹn.
Mo máa bẹ̀rẹ̀.
Àlékún.
Mo rò pórí ẹ ti dàrú.
Sorry. I'll go out and buy it myself. Kò kú sí nǹkan tí máa lè mọ́ here now tí n bá délé. Kí wọ́n má lọ máa lè mọ́ ògiri.
Wow. Ta ló ń dáná tí gbogbo ilé ń já fìkanfìkan báyìí? It's gonna be a good day.
Ẹ jẹ́ wá tèsí ẹ̀ kó àwọn nǹkan tí mọ́mí yẹn sè. Bọ̀dẹ́ ìná ti mọ̀ pé ilé ẹ̀ mọ̀ tó àgbà níbi oúnjẹ tó.
Ẹ gbà mí. Even with the door closed, I could still perceive the aroma right from the sitting room.
Ẹ káàbọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ta ni olówó ṣíbí?
Àwa náà ni, àwa ni.
Ẹ̀yin mélòó, kí ló máa ṣe ẹ̀kọ́ náà? Ẹ wo, ẹ má dáhùn ibi tó dúró sí látàárọ̀ nìyẹn tó ń tẹ fún. Ẹ wo, èmi ni mo ṣe já ìrẹ́ ṣàìrí pé mi mo mú sponge dání.
Ó jà. Ẹ̀wọ̀n ẹ̀wọ̀n kan tó ṣe èmi kọ́, èmi ti fún ní procedure àti recipe.
Bẹ́ẹ̀ fẹ́ máa ṣáì ṣáì.
Ìdẹ̀ ni kó máa ṣe lọ kémi máa supervise.
Tó wá túmọ̀ sí wípé màmá iṣẹ́ ti kọ́ ọmọ ẹ̀ níṣẹ́. Ó dẹ̀ rọra fìkàlẹ̀ sí, ó ń wo ọmọ iṣẹ́ kó máa ṣiṣẹ́ lọ.
Bẹ́ẹ̀. And that is right.
Lórí Indomie tó máa ń sè náà àti tó àtẹ̀yìn ẹ ò
That is right. Kí ni indomie àti
Okay, you know what?
gẹ̀ẹ́tì ẹ̀.
I can't wait to taste this.
Oh, I'm almost through.
So please. Ah!
Má worry.
Màá fẹ́ jẹra mi pa lónìí.
Yeah, now.
Ẹ má wọlé.
Ó yá nà, mo ń bọ̀,
Ẹ jọ̀ọ́, ẹ tètè o.
Ẹ lọ sí
mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Ah!
dining, àmọ́ á sáàbì.
Oh my God.
Ṣáà fi bọ́ títí iyọ̀ tí mo ní pé kò fi.
Mo máa wá serve yín. Hey, yo, just shut up. Kí ló mọ̀ náà?
Ọ̀dẹ̀ ni ọ̀dẹ̀ ni ẹ.
Kí ló tó máa ń tẹ̀fẹ́ máa fi rẹ̀ gba star gan-an?
Ṣé ìwọ nìkan ló fẹ́ gba glory ni? Ṣé ìwọ nìkan ló fẹ́ gba?
Yóò dẹ̀ wá dáná tó bá fẹ́ gbàgbọ́.
Ṣé èyí tó ní mo fi lè pé kó máa ṣe ohun mi pé òun jẹ́ sí jù mí lọ.
Àwọn ìṣe competition pẹ̀lú ẹ̀ náà. Ìwọ ló dẹ̀ máa dáná látòní lọ. Ògódé. Nǹkan dé.
Máa ṣe gbogbo yẹn.
Man, abẹ́ pé mi ò jàmàlà rí.
Oh, really?
No, this is too much.
Kí ló wá special ní owó ẹ̀?
Ah, ilé special, ilé special. Ah!
Oúnjẹ wo ló dùn?
O ò feel irú yẹn ni.
Ọbẹ̀ wo nìyẹn? Nígbà bí púpọ̀ lọ́ta ó dà sínú abọ́ fún wa, òun ló ta yìí.
Ìta ìbẹ̀lẹ̀ nìyẹn. Ó ta, ó ta, òun ló ti fẹ́ tán nínú àbá. Ó fẹ́ ká gbọ́n báyìí.
Ọkọ ń bẹ́ẹ̀ fífẹ́.
Báwo la tiẹ̀ wá?
Ṣáà fún mi lẹ́ẹ̀rọ nǹkan.
Fún mi láyò orí òkè ni. Jọjọjọ jọjọ. Gbé gbé kó máa jẹ. Ó yá, wá gbé.
Last tí mo jẹ́rú oúnjẹ yìí last, ọ̀dọ̀ grandma mi ni.
Ó ga gan-an, òun ló tún sọ̀rọ̀ bí pé ìwọ ló bí mi. Ṣé ìwọ ni mọ́mì mi?
Tọwọ́ bọ̀, ó mọ̀. Mọ́mí ẹ̀ ló ń sọ̀rọ̀.
As mọ́mì mi.
Mọ́mí ẹ̀ ló ń kì.
Ṣé tó yóò jàjà sóúnjẹ lọ́jọ́ kan sí ká má gbọ́ràn?
Jàjà. Ní òkè lọ́jọ́ tàbí dé nílé, ó gba ló dáná nílé rí. Kò lè ṣe nǹkan kan.
Kò sí wàhálà.
If you try that rubbish.
Wọ́n ti ní àwọn ọmọ mi sí wa tí ní ká má mú un.
Ok, mọ́mì, ẹ má bínú wa.
Tó bá ti jẹ síwájú ẹ̀ tán, mo máa mú fún un.
Ẹ má bínú.
So let her finish. Ẹ má bàjẹ́ náà, kí ló ṣẹlẹ̀? Òun ló jẹ́ tó tóbi jù láàrin wa bí báyìí. Oúnjẹ ló pọ̀ jù tó ràn jù jẹ́ yín tẹ́jọ́kùnrin gan-an. Ẹ jẹun tó tó báyìí.
Bọ̀ ẹran méjì ò ti pọ̀ jù kẹ́ fẹ́yàn kan láti jẹ náà.
Eléyìí ẹran méjì, ó gbọ́, ẹran méjì ló fẹ́ jẹ nílá nílá ẹwẹ́ ẹnu ẹwẹ́ ẹnu.
Orí tí mò ń wẹ̀.
Ó láìkò jòrò ẹ̀rí. Ọkọ̀ ń gbé mi gbé mi, mo dè máa wúndì ẹ bó ṣe wà yẹn.
Kí ni? Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń nù ẹ̀ ní?
Ó máa wúndì ẹ, má wọrí.
Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń nù ẹ̀ ni? Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń nù ẹ̀ ni? Ah, ìwọ tó jẹ́ pé wàá jẹ́ ìyàmọ́lé bó ṣe wà báyìí.
Má wọrí. Màmá àwọn ẹni tó máa jìyà five three. Wàá gbà fọ́gẹ̀ last last ni.
Ọ̀gá wo já gbọ́ràn?
Ṣé o rí pé mo ti mú ẹ bẹ́yẹn? Ó yá kà fúnra rẹ̀.
Báwo?
1 2 3 4 5 1 2 3.
Kí ló play? Ọ̀dẹ̀ ni ó dẹ̀ má gbé fílẹ̀.
Ìgbà tí wọ́n ń gbé mi, mi kì í ṣọ̀dẹ̀ ń gbà yẹn o.
Òpònú ni ẹ́ lọ́jọ́. Ẹ̀yìn ní sùúrù.
Kí ni?
Mo kò ṣe rántí nǹkan kan sìn. Ìkọ́kọ́ ń bá fún mi nípa ilé yìí.
What's that?
Like, mo note, àbí ṣé wò ó notice ni pé Àtọjọ́ ta ti ń gbé bíbá yìí, even if not lover, like girlfriends, kó tiẹ̀ wá Ọlámi wá pé ah, Ọlámìjí là ń béèrè ń bẹ́ẹ̀ yẹn, kò sóbì nǹkan kan tó wá wá rí.
Ó possible kò má ní girlfriend. Àwọn tí ò ní girlfriend pọ̀, nǹkan tó ní kálukú rò, ṣó mọ̀ pé wọ̀ yìí o ò mọ̀jú kó máa fọpọlọ ro ọkùnrin lọ́n tiẹ̀. Òun nǹkan tó ń rò ó pọ̀, so ó kàn lè jẹ́ pé àwọn crush, definitely ó tiẹ̀ máa ní crush. Bó ṣe rí yẹn, wọ́n máa lé ni. So mi ò tiẹ̀ rí yẹn rò jàre o.
Ọlọ́run, ibo ni mo ti yan tèmi?
Abúlé yín ni ìwé náà.
Mo ti mọ̀ ẹ́ ti pẹ́ pé ẹ̀kọ̀ọ̀kan máa ń shift, but mo mọ̀ pé as in me notice, mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni pé ó ti dàrú finally, like ọpọlọ ẹ̀ ti dàrú o.
Oh, I don't have sense at all.
Like you no, báwo ló ṣe di pé o graduate, ó jẹ́ pé ó tún wá ń lọ sí NYSC, kò yé mi báwo ló ṣe ní pé ọpọlọ ẹ ó ti get ẹ̀ kọ́lọ̀ yẹn gangan ni.
Bẹ́ẹ̀ pé ò lọ́pọlọ. Bẹ́ẹ̀ pé ò ní sense. Pọ́pọlọ mi black bíi káàpù ẹyin àbí. Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ni ẹ́, ọ̀dẹ̀.
Because báwo ló ṣe máa ní irú ọkùnrin tó fine tó simple àbá.
Òbọ̀rọ̀ ọlọ́rọ̀ ṣe ka ẹ̀ bó ṣe ranjú, ojú ẹ̀ ti pọ́n o. Kí ló ṣe ẹ́?
Ọdún mi ò pọ̀, mo ń try láti sọ gbé ṣọ́ndẹ̀ tó ń
Ó wá ranjú bó ṣe ń ṣe.
ẹ̀dẹ̀ yẹn, but ẹ̀kọ́ tẹ́mi fi hàn pé bóyá torí àwọn àmì ìbá ẹni kò ṣe jẹ́ káwọn girlfriend ẹ̀ wá o. Kí ló fi hàn?
Even at that, ó tó torí náà. Ṣé wo mọ̀ pé táwọn èèyàn bá ti ń wá bẹ́yẹn, wọ́n máa rí wa as rival? Jọ, ṣé wọ́n ready àti jà ni? Èmi ò lè jà. Kí ni mo ti ń sọ? Fighter ni ẹ̀, ò like ìjà. Jà, jà, ìjà lábí.
Lórí kò ṣe pé mo like ìjà, but èmi ò like nonsense. Bó bá gbé wá gbogbo náà, èmi gan mo fún ẹ la.
Ẹnu ló dẹ̀ ni wọ́n máa nù ẹ bí. Wo màá kàn máa wẹ̀ mí tí ẹ̀ ní ṣe bẹ́ẹ̀ pé mo mọ̀ ẹ́ rí.
Orí ẹ ò pé ọjọ́ tí Christiana tó ń sọ̀rọ̀ tó fẹ́ fún ẹ ń gbà, èmi kọ́ ni mo fi ọwọ́.
Ó tún ka ó tún ó tún kájà ẹ̀rí, ó tún kájà aláìníròònù, ó lóun fọwọ́.
Ṣé èmi kọ́ ni mo fọ ọ̀dẹ̀?
Ṣé torí yẹn náà mọ̀jà ká ló mọ̀jà ní á ṣe é léṣe, ó lóun fọwọ́.
Jẹ́ ká tiẹ̀ dáńsì kí á wẹ́ tó máa nọra wọn.
Ọ̀gbẹ́ni, jẹ́ ká play jàre, kí n nù ẹ́ pa kó gbà fún bọ́ọ̀sì ẹ̀.
Òun ni mo ti ń nú ẹ̀ bíbá ìyá tọ́jọ́ ta ti ń play.
Máa fi kíní, ó ti fi dàrú o, ó lè. Má kò bọ́ta, ó lè, ó lè, ó lè, ó lè, ó lè.
But one one náà ni now.
Just a walk through my life, just a walk through my days.
Níbo wá wà ní kíni?
Who's gonna share with me my time? Who's gonna share with me my days? Tó rọ́jọ́ rebi àná o. Would you take
Oh my God. Ẹ máa ṣe nǹkan, ta ló dárúkọ lè tó tó yìí? Tí gbogbo àdúrà gbà tí gbogbo àdúgbò gbalẹ̀ kan. In fact, mi ń pọn kankan mọ́. Orin yìí nìkan náà yọ. Ọyọ́ mi, ọyọ́ mi ẹ̀.
Kí ló wá kùn?
Ẹ mú wa o, ẹ̀yin kan lè yọ̀ mí.
Èèyàn mi ẹwà. Kí ló ṣẹlẹ̀?
Ṣẹ́yìn,
Omi òkun látẹ̀ ẹ̀kọ́ ni, kí lẹ̀ ń pọ̀n?
mo ń pọn yàrá ìyàwó mi látẹ̀kan.
Ẹ fẹ́ lọ fòkú ni ẹ fòkú. Kí ló ń pa?
Nǹkan tó dá mi dúró síbí látàárọ̀. Wait o, babe, ṣẹ́yìn lè ń dárúkọ alẹ́?
Kí ló kàn yín?
Ẹ̀yin ṣètò kí ni àbí ẹ pa pẹ́pẹ́yẹ? Ah, because òórùn ti gbá àdúgbò kan. Mi lè kúrò níbi tí mo wà for some time now.
Bàbá pọ̀ pẹ́pẹ́ ká pa ayọ̀ ọ̀gá káyà ká pa gbogbo. Ṣèbí kẹ́yìn ṣáà ti jẹ́ kẹwàá òkè ni. What's your own?
Òórùn yìí nìkan mo ti yọ. Kí n kàn róúnjẹ yẹn kí n.
Ẹ má jẹ́, ẹ kó má jẹ́ mọ̀ ṣe bẹ́ẹ̀ ti yó.
A máa jẹ, máa jẹ.
Ẹ máa jẹ ẹwẹ́nu ẹwẹ́nu bí máa jẹ.
Oyin tí mo dúró sí di omi tó mi ò kún bọ̀rọ̀, omi dẹ̀ rush. Okay, no problem. So kí ló wà fún this night?
Ẹ má worry, ṣe ti gbọ́. Bóyá kẹ́ mọ̀ pé màá ṣàṣe normal fún yín. You understand me, so don't worry.
Very good, no problem.
Kí ló wá ṣe? Kí ló dé tẹ̀ ń rákòrò tẹ̀ ń rápátá?
In fact, I don't understand.
Kí ló ṣe yín?
Nǹkan tó mú mi múlẹ̀, mi lè rìn mọ́, mi lè lọ anywhere. Oúnjẹ yẹn ni.
Ẹ̀yin lẹ mọ̀, ẹ ti like oúnjẹ jù. Bọ́ ẹ sọ̀jẹ̀ jóná, tí má tiẹ̀ wá lọ sọ nǹkan kan pé mi ì fún yín lóúnjẹ yẹn mọ́ ńkọ́?
Ẹ ṣàgbákò ni ẹ.
Ẹ má ṣàgbákò, ẹ má worry, àkókò ẹ̀ lẹ́ máa jẹ́ṣẹ́ tó yọ fún nǹkan tẹ́ ẹ sọ yẹn.
Ẹni fún mi ní kíni. Wọ́n bí yín rẹ̀.
Mo expect kẹ́ máa bẹ̀ mí ni o.
Abẹ́bẹ́ lúbẹ́. Oya, please, please.
Abẹ́bẹ́ lúbẹ́.
Please. Please, but kó jẹ́ wrap méjì tó bá jókè lọ.
Mo don't worry, àyà safe, don't worry now.
Very good.
All right now, take care.
Ó ṣe, ó ṣe badass.
Yeah.
Baddest girl I ever lived.
Baddest boy ever lived.
Osu ni àbí Ifẹ̀. Mi pọ̀ mi mọ́ mọ́ mọ́.
SOJ. Now, at this point, ṣé o mọ̀ pé ó pẹ́ tó ti wà lọ́dọ̀ mi?
Ojú tí jọ ń pẹ̀gùn wà bọ̀ ojú tí pẹ́.
Fine. Now, I don't want you to sound stupid.
Mi ni stupid.
Mo fẹ́ kó o la etí ẹ sílẹ̀ kó dẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ dáadáa.
Very good.
Sórí àwọn girls méjì tó wà lọ́dọ̀ mi.
Àwọn ọmọbìnrin yẹn. Very good.
Now, kíní kan gbé mi lọ́kàn. I'm just confused. Mo like àwọn méjèèjì. Ó dẹ̀ wù mí kí n fi ìkan nínú wọn kí n fi ṣaya.
I mean, ẹ fẹ́ mú ẹyọkan nínú wọn Kẹ́ sọ́ di ìyàwó ilé.
Yes, but I don't know which one to pick because ìkan nínú wọn ó bẹ̀ gan, but ó bẹ̀ in a good way. Then the other one, she's reserved, but in a good way too. So my confusion is all of them are behaving good, they are nice, they are just excellent. Mi ò mẹ́tí mo lè mú kí n fi ṣèyàwó nù wọn.
Yeah, very good because it's a good thing. Ṣé tọ́rọ̀ bá rí báyìí, ó níbi ààyè sí, ṣòro mi yá. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé ìtúsọ́pọ̀ ó bẹ́ yẹn máa ní ìdí á kó take a closer look of her. Kó mọ̀ pé kò kì í ṣe abebele ube.
No, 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 no. Abebelube náà ń pè. My dad used to use that word. Abebelube.
Abebele ube, oh, that is it na. Wọ́n yà wèrè gan. Because ọmọ abẹ wrongly to the wrong side ni. Then èyí tó sọ pé wà reserve, o need láti check here closely because àwọn tó máa ń wà reserve yẹn, wọ́n di inú ọ èṣù. Wọ́n lè wà reserve kó jẹ́ pé bungalow ní Satan ó kó sínú ikùn wọn. So you need to be very sure about them.
Now you are sounding stupid.
Me stupid, yeah. Me stupid, yeah.
Because mo sọ fún ẹ pé mi ò mọ etí máa fẹ́, ó dẹ̀ ń sọ nǹkan burúkú náà nípa àwọn méjèèjì. Èwo ló fẹ́ kí n múnú méjèèjì ń sìn?
Báwo ni mo ṣe máa mọ èyí tí mo support? Ṣebí wọn ló ń bá wọn gbé inú ilẹ̀.
Ẹ̀yin lẹ ń bá wọn gbénu lé ní Yorùbá máa ń sọ.
Ẹ̀yin kò mí pé mo disrespect ya, kò ṣe mi yẹ. Ẹ̀yin ẹ̀ bá wọn gbé inú ilẹ̀. So ẹ̀yin lẹ máa mú ìwà wọn.
But they relate with wọn máa bá ẹ sọ̀rọ̀ náà, ó yẹ kó lè mọ etí wà ẹ dá àti etí ò.
Ah, báwo lèmi ṣe máa mú èyí tí ó like àbí èyí tí kò like ya? Let me ask you, apart from gbogbo nǹkan tá à ń sọ dùn, jẹ́ kí n ask ẹ. Because kó má lọ jẹ́ pé ìwà nìkan ló mọ̀, ó mọ̀ the other side. Ṣé ẹ ti taste àwọn méjèèjì?
Taste. What does that mean?
Tètè ti ṣe oró fòtó mú wọn àti ó ti kàn wọ́n lágbo.
No, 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 I can't do that kind of a thing. Mi, ọmọ dáadáa lèmi. No, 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 no.
Ọmọ dáadáa nìyí. So ẹ kàn ń ṣe lógbólógbólógbólógbó kiri inú ilé ni. For over 2 weeks tẹ́tí jọ wà nínú ilé, o ò tí ì mú kankan nínú wọn balẹ̀.
SOJ, I'm your boss. You talk to me like your boss.
Mo mọ̀ pé ọ̀gá mi yìí ni ah. Please, ọ̀gá mi, ọ̀gá mi, let me ask you. Òkú ò kì í farapamọ́ fẹ́ni tó máa bẹ̀rẹ̀ yà. Ṣọ́rọ̀ mi yá, tell me, ṣé òkú bó ni à?
Ta ló kó bó? Sórí ẹ pé ṣá. Ṣé kí n mú ẹ wọlé kí n lọ prove ẹ fún ẹ?
Ẹ ọ̀gá! Ẹ nínú ìwà yẹn lọ́wọ́. Ṣé kò tẹ́ ṣe nìyẹn? Please, if that is what you're doing, please let me retire right away. Kí n máa lọ lé wa. Jẹ́ kí n kó èrò èkó délé. Nǹkan tí mo mean ni pé o máa need láti pè mí sẹ́yìn window. Ìwọ dẹ̀ máa wà pẹ̀lú wọn nínú ilé. Ringtone tó bá mú jáde, màá mọ bó ṣe le tó. Màá mọ bó ṣe le tó. Bóyá ó lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ó máa kanlẹ̀ àfiwẹ́. Èmi máa mọ̀ yẹn.
Now I can see that you are irredeemably stupid.
Hey.
You are brainless. Orí ẹ ò pé.
Okay, very good.
So kémi máa ṣe ọmọ kí wọ́n máa dúró lẹ́yìn lóyún window kó máa wò mí. I'm asking you for solution. Mo ní kó fún mi ní kó advice mi, ó bẹ̀rẹ̀ yín sọ̀rọ̀ bí olórí burúkú.
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ó máa ń dàbí ọ̀rọ̀ olòṣì ni.
Tell me what I should do.
Okay, Oga, let me give you a hint of how you would know which one to follow. Ibi tí
With my steno. Àbàwọ́n mi o, will you take me with my steel? Àníkẹ́já díjú náà.
Rọ̀mọ́lá.
Ẹja díjú náà.
Rọ̀mọ́lá. Rọ̀mọ́lá. Ah ah, ṣó ti ń sùn ni?
Mi ní sùn. Jésù pé kó lọ ṣáwà. Ó dẹ̀ lọ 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 lọ́tẹ̀ kan. Ó fẹ́ dẹja sínú ibẹ̀ yẹn ni wọ́n á bí mi ní stupid question.
Má ti sùn, dìde, ó ní nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀ sọ. Dìde, dìde, dìde.
Kí ló ṣẹlẹ̀ náà? Owó kan máa ń frustrate o, máa ń disturb èèyàn. Irú life wo gan ló ń live gan? What is it?
Ṣé mo kó máa ń dùn mí gan?
Kí ló ń dùn ẹ́ báyìí?
Ó máa ń dùn mí gidi gan. Àti ó máa ń dùn mí gan-an. Ó máa ń dùn mí gan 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 gan.
Ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀ náà? Ó dẹ̀ sọ fún mi kò dẹ́ ń pọ̀nú pọ̀ níbẹ̀ pé nǹkan ṣe ó kò owó títí dé sí àbí. Ṣọ̀ṣà ó mọ̀ pé mò ń sùn ló wá bá mi, please.
Èmi àti ẹ̀, ṣé mo ń pẹ́ àdàbí ọ̀rẹ́ mọ́ bí ọmọ ìyá ni, kò dé yẹ ká máa fi nǹkan bò fúnra wa. Ìwọ Rọ̀mọ́lá, wọ́n á fi nǹkan bò fún mi. Ṣó dáa?
Èmi fi nǹkan bò fún ẹ? Mi ì fi nǹkan kan bò Tiwalọ́lá.
Ok. Kí ló dé tó ṣe sọ fún mi pé ìwà Tọ́lámídé ẹ̀ ń fẹ́ra?
Uh-uh.
Ẹ gbà mí. Girl yìí, you are sick in the upstairs. Èmi àtọ́lábìjì fẹ́ra.
No, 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 no. Don't even go there.
Ọlámìjí ò ask me out débi pé à ń fẹ́ra o.
Pretense. Ó tún ti bẹ̀rẹ̀ àbí? Your normal way. O tún fẹ́ parọ́ àbí? Òun parọ́ pé ìwọ ò fẹ́ Ọlámídé. Jọ bí mo ṣe rí, ṣé mo jọ bébì lójú ẹ̀ tó jẹ́ pé mi ní mọ̀ ìgbà tí nǹkan ṣẹlẹ̀?
Dúró, dúró. Ṣé mo fẹ́yàn kankan kí n má jẹ́ kó mọ̀ rí? Kò sí nǹkan tí mo ṣe tí mi kì í carry along. Ṣé mo máa ń keep relationship from you ní Tiwalọ́lá?
It can start now. O lè fẹ́ lè bò fún mi na because it is happening right under my nose.
Okay o, madam. Ọlámìjí, kò tún gbọ́ lẹ́ẹ̀kan sí tí etí bá ń dẹ̀ bí a kò kọ èyí tó ṣe dáadáa sí mi. Ọlámìjí ò ask me out ká tó wá sọ pé bóyá mò ń fẹ́ rárá. Ṣó ti gbọ́? Jọ, mo fẹ́ sùn.
Mo lárọ̀, mo lárò dé bẹ̀rù Ọlọ́run dé parọ́. Ọlámìjí ò ask house. Àwọn obìnrin méjì tá fine báyìí, à ń bá gbé nínú ilé, bó ṣe rí gèlètè gèlètè yẹn tó fine tó lówó, à ń bá gbé nínú ilé, kò dé ask out. Àwọn méjì dẹ̀ mọ̀ pé kò ní girlfriend, anybody ò wá wá.
Kí ló wá kàn mí pẹ̀lú pé kò ní girlfriend? What's my business?
So Ọlámìjí ò ask me out kábà ní pé òun fẹ́ mi. So tí kò bá ask me out, definitely òun ask out. Má dà mí lórí irú now.
Hey, please. Tiwa, please, just stop it.
Are you shouting?
Yeah, I have to shout. Olúwa ló kọ́kọ́ bẹ̀rẹ̀ kó máa pọ̀ mọ́ pọ̀ wọ́n láláriwo. Please. Kí ló dé? O dẹ̀ ń frustrate mi. Ah ah, tí ẹ̀ dúró ná. Ṣé orí èmi àti bọ̀bọ̀ yìí papọ̀ rí tá a jọ ń kiss àbí tá a jọ ń hug tó fi wá ń feel bẹ́ẹ̀ pé bí àmú ń fẹ́ ni? Ah.
Romola, say the truth. Eh, say the truth. Like you guys are dating.
Ó ní mi ò fẹ́ bí ò date èèyàn kò tí ẹ ask me out rárá. Ṣé ó ask me out ni kò sọ fún mi?
Kò ask out.
Máa parọ́ fún ẹni àti ju gbogbo yẹn lọ náà. Kò ask me out.
Oṣù kò ask out.
Honestly.
Má bínú pé mo pariwo. Bó ní sùúrù. Ṣé kò ṣe pé bọ̀bọ́ yìí ní problem? Àwọn méjèèjì à ń bá gbé bá ṣe fine àti bóyá kò dé wá like ní bony, he likes it kind of fleshy because he might like it fleshy.
Láti ẹ̀bọ̀ ní tó bá yẹ pé nǹkan tó gbẹ ló láìkú balẹ̀ máa yí síbẹ̀ yí síbẹ̀ yí síbẹ̀ yẹn ńkọ́ ń bá mi sọ̀yàn láti ẹ̀bọ̀ ní.
Definitely mo mọ̀ pé ó taste me, but kò ask out, kò ask me out, kò fẹ́ anybody. Àtijọ́ ń gbé.
Jọ, mo fẹ́ sùn padà. Torí ẹ̀ ló ṣe wá jí mi bí ẹni tí nǹkan ṣe bẹ́ẹ̀ ló gbá mi lẹ́sẹ̀ bí tó ti gbá mi yẹn ṣì ń ta mí náà ó kó ní sọ́wọ́ ni.
Bọ̀ ní o ṣọ́ pé kò wá. Mo kò fẹ́ ṣe.
Àǹtí tiwa tiwa.
Ah, Mr. SOJ.
Tiwa lọ́la tiwa tiwa. Ah, ìbílẹ̀ wọ̀.
Bí mo wà o.
Well done. How's everything?
Fine.
Enjoy ara yín. You know, easy all the time. Òun ló ti fẹ́ di òyìnbó tán.
Ah, ṣé kò dà bẹ́ẹ̀ yẹn?
Ah, it's good o, that too. Very good.
Yeah.
Hey, well done.
Mm-hmm.
So, well, there is a very good question I want to ask you. O ti ń gbénu ikùn mi, as in mùdùmùdù ikùn mi for quite some time. You understand me? And this question goes thus. Ẹ jọ̀ọ́, ta ló ń fẹ́ ọ̀gá mi nínú ìwọ àti neighbor ẹ, I mean your friend?
Oh, you mean Romola? Okay. Ó ní èwo nú wa ló ń fẹ́. Uh-uh. Which kind of question is that? Èwo nú wa ló. Anyways, èmi ò fẹ́ ọ̀gá yín o. And Romola ò fẹ́ Ọlámìjí. Mm-hmm.
Are you sure? Okay, very good. If you say so. Because èmi kò fẹ́ bẹ̀rẹ̀ ni. But truthfully, without lying to yourself, I'm asking you a very personal question. Ṣé o like ọ̀gá mi? Ṣé o fẹ́ fún? Ee, tọ́gá mi bá sọ pé, "O baby o, mo fẹ́ máa jẹ̀ṣẹ́," ṣé o máa gbà bó ní ibà?
Mo máa jẹ́ ṣé.
Ah! Mo dáràn. That means o fọ́fọ́ ọ̀gá mi right from time.
Ah! Hey, you want me to tell you something, eh? Ṣorí ọ̀gá tiẹ̀ yẹn.
Very good.
Anytime tí bá rí ọ̀gá ẹ̀, you know, this ìkókó ṣáà máa ṣe gbìn, gbìngì, gbìngì ní my heart.
Nínú ọkàn ẹ. That means, okay, let me ask you. Tọ́gá mi bá dúró, ṣé tó bá ń wo ọ̀gá mi, ó máa ń wet? As in, ó máa ń dà?
Countless times. Ṣorí Ọlámìjí yẹn, ó mọ ìdúró ẹ̀ náà, tó ṣe ga, tó símbọlẹ̀.
Yeah, bó ṣe tó ní six pack yẹn.
Tó bá dúró sí mi wájú with his beard. Aha. Kókò wọ shirt. No, kó má wọ shirt, kò ní wọ shirt. Kókò sílẹ̀ díẹ̀ báyìí. Ó máa
Gbogbo àwọn Ah, ayé ọ̀gá mi ti ta sínú ilé kó mọ̀ pé yín kìnìún lòun bá ṣe.
Èwo ni àwọn kìnìún?
So ojoojúmọ́ lẹ́ ń da sára unknowing to him.
Èwo ni àwọn ṣèbéèrè mi ni mò ń sọ pé.
Ah, okay, no problem. Nǹkan tí mo fẹ́ confirm ni mo ti confirm yẹn. Thank you for banking with us and then thank you for granting us the opportunity to interview you.
Okay.
Mo ti ṣe tán. Mo ń padà sí.
SOJ.
Don't worry, don't worry.
Ah.
I know what to do.
Ẹni sọ ṣe bí bàbá ìdè bí báyìí ṣe èmi gan stu ah mo gọ̀ inú wa ń dáhùn foolish question. Eh?
Ṣé ká má parọ́? Ọlámìjí is a very very nice guy.
Hey.
Yeah, ṣé rí àtìgbà tí mo ti wọnú ilé yìí, èmi àti ọ̀rẹ́ mi, mo kàn máa ń wò pé báwo lèèyàn ṣe dá tó báyìí, because kò jẹ́ ká feel pé a sí pẹ̀lú family wa. It doesn't make us feel like strangers. He takes good care of us. Ó máa ń ṣe wá dáadáa. He shows us love. Ó ti dáa jù. Irú wọn ṣọ̀wọ́n o, SOJ, ó ṣọ̀wọ́n gan ni.
Alamu lọ̀gá mi, Alamu ni, Alamu tó ṣe ènìyàn.
Ó wà obvious.
A very nice man he is. A man of timber and caliber he is. A man of excellent character he is. Bó ṣe wà yẹn, èèyàn gidi ni, ó lè fi ojú ẹ̀tọ́ rẹ̀ fún èèyàn. He's a very good man. Okay, let me ask you this question. So tí ọ̀gá mi bá wù ẹ́ látòkè délẹ̀ náà kó wá wò pé bó ṣe rí yẹn tó lómi lára tó ní níwájú tó ní lẹ́yìn pé òun fẹ́ máa fọ́ ẹ jẹ, as in kẹjọ máa gbọ́n mi sí omi òtò kó ń fi ẹ ṣe wife material, ṣó máa gbẹ̀ fún ọ̀gá mi?
Wife material kọ́, wife.
Yes.
Okay, let me now answer your question. Tó bá fi lè bí mi, mi ò ní rò lẹ́ẹ̀mejì. Mo máa sọ yes straight ní.
Ọ̀gá mi ó like ọ̀gá mi tó tó yẹn.
I do. Mo like wọn.
Hey!
Mo like wọn.
Okay, let me ask you a very personal question. Like, o ti wo ọ̀gá mi from head to toe rí tó wo bó ṣe sí ń gbọ́n lẹ̀ tó wo six pack ẹ̀ tó dẹ̀ wò pé hi tẹ́lẹ̀ yóò bá jọkọ́ mi jẹ́ kó jẹ́ ó lè mi.
Ọmọ ara mi ò kí ń balẹ̀.
Ẹ máa ń ní goose pimple.
Ó ẹ ti ta ló kọ yín gbogbo àwọn òyìnbó tẹ́ ẹ sọ? Ẹ ti ń try gan-an.
Ṣé o ti ever imagine pé bó ṣe ní ìgẹ̀ yẹn nǹkan tó wà lára ẹ̀ ó máa ní ìgẹ̀ náà?
Shape? Bó ṣe fine tó, bó ṣe
Tọ́gà mi bá rẹ̀ gbá wá
Ó máa bẹ̀ mí gan bẹ́ẹ̀ sóje.
Wá kígbe oró oró oró.
Ẹ máa máa gbọ́, ẹ máa pariwo, ẹ máa pariwo, ẹ máa gbọ́ wá.
Wá gbé.
I tell you.
Mo like ó máa gbọ́ mi sí fún mi ò tó fọ́gà mi nìyẹn.
Mo máa finish ẹ̀. Ó máa pè yín kẹ́ wá fún òun lómi, fún òun ní gbogbo ẹ̀.
Ah, very good. Mo like ya. Mo like ya. Very good. Hey, no problem. No problem.
Thank you. Okay.
Nǹkan tí mo kàn ní bí ẹ nìyẹn. Ọ̀gá, ṣètò ẹ̀ ń sùn ni.
Nǹkan tó máa ń bí mi inú pa ìlélẹ̀. Wàá fi kanlẹ̀kùn. Ẹ́ wàá máa kanlẹ̀kùn bẹ́ẹ̀ ni pé ilé àwo ló fẹ́ wọ̀. Ṣé Yorùbá film tó ń wò ṣó ti kú sí ẹ lágbárí ni?
No, nah.
No, listen. When you want to knock like a normal person, bó ṣe ń kanlẹ̀kùn nìyẹn.
Ah, come on, stop it. When you're not Wizkid or Tiwa Savage, you'll be playing beat. Do you want to sing? This is not it now. It's as simple as one, go down. Two, go go. Three, one, be oh my jáde. And that was what I did, and you came out.
Okay, I think I'm done with you.
Don't be done.
Okay, kí ló pè mí fún?
Okay, very good. So, iṣẹ́ tẹ́ ẹ rán mi ni mo wá jẹ́. Àwọn kìíní tẹ́ kó sínú ilé. I've been able to help you interview them, and they came out very nice. They are intelligent. So, àwọn méjèèjì wọn love yín dáadáa. Àwọn méjèèjì fẹ́ jẹṣẹ́. Àwọn méjèèjì fẹ́ jẹ́ housewife wa. Wọ́n love yín bí oríkèéríkèé ara. So, mi ya. So, that is my conclusion.
Ẹ̀sùn jẹ́.
Sir?
Kí ló tó máa ń sọ̀rọ̀ bí ẹni tọ́pọ̀lọ ẹ̀ jàn báyìí?
Hey.
Nígbà tí mo bá ẹ sọ̀rọ̀ that I need the one that will love me. Tó máa love me bí ojú.
Bí ojú.
Tó ṣe wípé like this kind of love, I know that love is surreal, but the kind of love tó ṣe wípé tí ìyá ẹ̀ bá fẹ́ kú, tọ́lẹ̀mí náà fẹ́ kú, tọ́lẹ̀ ní pé ó ní one option láti make èèyàn kan kó survive. Irú èèyàn bẹ́ẹ̀ ó máa fi ìyá ẹ̀ lẹ̀, ó máa mú mi. That's the kind of love I'm looking for.
You see, even the sorry that you mentioned is such a useless guy. Because me, I stopped talking to him a long time ago. I'm very useless. I know this thing that you said is Surreal that did it. It's not like you want to do it. It's Surreal that did it. But I leave him and God. Òun nìyẹn, Ọlọ́run nìyẹn. This is the only thing I'll tell you. These girls, they love you, Biojo. They love you, Biemo. They love you, Bi Oríkèéríkèé ara, even they love every part of your body, including your, I mean every part of your body. What is important is èyí tó máa ń nífẹ̀ẹ́ bí ojú bí imú with your àléébù ní kò choose.
Ẹ̀wà bá wọn lára àlà. Ẹ̀wà bá wọn lára àlà.
Very good.
Ẹ̀wà bá wọn lára àlà yìí ó ta ló máa rò ó. Ọ̀rẹ́ ti tán kó gbàṣọ ilé ayé. Ta ló máa rò ó? Ọ̀rẹ́ ti tán.
Hello, girls.
Oh, welcome.
Please, what's happening? This one, you see that big smile on your face. Kí ló ṣẹlẹ̀? What's the good news, please?
Oh, you will not notice. Ìkọ́ tẹ́mi náà ṣì fẹ́ sọ nìyẹn. Mr. Happiness, what is the source? Tell us now.
Okay. The good news is my company just won a contract.
Wow!
No. Listen to the better news. The better news is next week is my birthday.
Oh, really? Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Ẹ má bínú pé mi ì rí.
It's not yet my birthday.
Happy birthday, happy birthday in advance.
Okay, guys, I know you guys are happy, but you know what I'm expecting from you. So now listen. My reason for telling you this is so you could prepare my birthday gift for me.
Sure, of course.
And you two should prepare to take us out.
Mm-hmm. And as the life of the party, we have to celebrate. And before then, it starts now.
Oh, you know what? Just give me that your own. Let me drink from yours. Wow.
Okay.
Okay.
Cheers.
Okay. I'm actually going to work.
Good. Cheers.
Birthday to you in advance.
Thank you so much.
And congratulations on your contract. Àwa náà máa ní ṣe ẹ̀ bẹ́ẹ̀ náà, at least.
A máa ṣe náà.
Oh, sure.
Yeah. Ah, ẹ má gbé yẹn wá.
Ẹsẹ̀ wá dá nìyẹn
Ẹ má gbé yẹn wá o.
Okay, well, I share. Okay, I'm gonna take you guys out tomorrow.
Wow. Kọ́lá aṣọ wo ni màá wọ̀?
Ah, o ní problem.
In fact, I'm taking you out for shopping. I'm taking you out for shopping.
Àníkẹ́jẹ́ àdìjú náà. Ẹjẹ́ àdìjú náà. Ní gbogbo ènìyàn mo ní ká díjú ó. Káwọn ẹni tó wà. Ṣomi lójú.
Can you imagine me? Mo ní òun fẹ́ fẹ́ mi.
Àwọn ọ̀gá ìṣá ọkùnrin wọn ti ṣépè fún wọn.
As in,
Kí ni problem? Àmọ́ kò kí ṣèwọ nìkan láti act out bẹ́yẹn o, àti post oríṣiríṣi àwọn èèyàn.
I'm telling you, ṣáà mọ ohun wọn ni.
Níra Ọlọ́run á bá mi ṣú ẹ jàre.
Èmi ṣáà mọ̀ pé kò sí nǹkan tó lè dẹ̀mí àti ẹ̀ pọ̀.
Má try ẹ o, má ẹ̀ka ṣe gbogbo òṣì yẹn kò yàn kì í ṣe irú ẹ̀ níbí báyìí.
Màá ṣe try ẹ̀.
Tẹ̀ táwọn girls wọ̀nràn wọ̀nràn kó tó wà mí máa fojú kan tí ò ṣe wò yàn.
Àwọn tó ní kíláàsì nìyẹn, wọ́n fẹ́ bẹ́ mọ́ everything.
Wà tọ̀.
Mi ò ráyè gbogbo yẹn wọ́. In fact, how far birthday Ọlámìjí tó ń bọ̀? Kí ni nǹkan tó fẹ́ rà fún? Ó yẹ ká tẹ̀ ti sọ̀rọ̀ gift ó mọ̀ ká surprise èèyàn tó fi wá sílé ẹ̀ tó ń tọ́jú wa.
Okay.
He deserves a lot.
Ìwọ fẹ́ surprise Ọlámìjí, èmi dẹ̀ fẹ́ surprise ìwọ àti Ọlámìjí. Ìyẹn tún kọ́.
Eh?
Yeah. So wait on it.
Okay.
Má ṣe kí ni ẹni tó ń gbéyàwó bọ̀ wá bá kò kí ń garun.
Really?
Yeah, just níbo ọ̀rẹ́ wa ò débẹ̀ yẹn.
So ò ní sọ fún mi. So it's now surprise.
This time around, yeah.
Surprise for who want surprise the person.
I am surprising both of you.
We follow one surprise and you see no wahala. It's fine now. Let's watch and see.
Ọmọ.
You're surprising him, I'm surprising him. So let's see.
And I'm surprising both of you.
Really? Okay, that's fine. That's fine.
Yeah.
That's fine.
Bí ti ń pa mí bí mo ṣe wà yìí jàre.
Òun ìwọ ni kọ́kọ́ tó bá ṣe
Just a walk through my days.
As usual. Ṣé wò tẹ̀
ní àní fẹ́ rà.
Who's gonna share with me my time?
kí ní tó bá dé?
Who's gonna share with me my days?
Gbogbo nǹkan tó yẹ kọ́kùnrin ní lọ́lámìjí ní. Kí ni nǹkan tí mo tún lè fún un láti entice ẹ̀? Kò sí now. Oh yes, a lady's body. Mm-mm. After àti bàtà tí wà nílé àti ẹ̀gbọ́n pé obìnrin kan wà bọ̀ àbí nǹkan kan. So tí bá fún ní ara mi, ìyẹn ò bad now. You know, seduce him with my body.
Tó jẹ́ pé Rọ̀mọ́lá ó ní pé òun náà ní surprise fún. Of course, kò surprise ò lè tó surprise tèmi because tèmi ló máa like. I will seduce him with my lovely body.
Stop! Kí gbogbo nonsense? Kí gbogbo dáadáa ẹ? Get out of my room, jọ. Will you stop? Ó ya wèrè ni. Ṣé o pé mo love ẹ ni? Get out of my room, jọ. I said get! Má ṣe léṣe o, kí ló ṣe? What kí gbogbo nonsense now? Ṣé o pé mo like ẹ ni? Get out! Kò paná yẹn, iná tuntun yẹn, paná yẹn. Off it! And get out! Aṣọ pé mo like ẹ ni. Àfẹ́ bọ́ síta ní yàrá mi jọ. Kí ni gbogbo? Ẹ máa gbà mí. Ṣé o pé mo like òun ni?
Uh-uh. Reject me. Àbú ti reject me ni. Ta ló fẹ́ fẹ́ tí kò bá kí n ṣe mi? Ṣé Rọ̀mọ́lá? Rọ̀mọ́lá yẹn tó dọ̀ àbí ṣé gbogbo bọ́dì ni kì í sọ? Àwa filẹ̀ àwa lọ fẹ́ Rọ̀mọ́lá kò possible. Gbogbo ọ̀nà ni máa ṣe. Ó dẹ́ pé máa fi gbà fún mi. Gbogbo ọ̀nà. Rọ̀mọ́lá kọ́ Rọ̀mọ́lá. Tí ní kí stress ara mi tó ti gbà gan.
Títí pẹ̀lú dẹ́bí, ẹ̀jẹ̀ ya bọ́ síbi, kílẹ̀ di sẹ́yìn, tójú dẹ̀ ti lẹ́rìí, jẹ́ ká wọ lẹ́gbẹ̀gbẹ̀ bí ọmọ ṣẹpẹtẹ, mi ò dẹ̀ fẹ́ invest lórí nǹkan tí ó ní interest. Ẹ sọ fún Kádíjà kó pe Sẹ́mírà àti Ṣàléwà pé ṣayé yapa ẹgbà ntìrúkà kó fún wa ní ṣíṣà ká lọ léèrè kádẹ́jà máa ṣíta. Ẹwọ́ ọmọ tí mo gbé wá ságbó tó lọ dàrú sí àwọn wa ní kí n jẹṣẹ́ o, ó wá fẹ́ bá gbogbo ẹ̀. Má jẹ́ ká fàkó, kó mọ́wọ́ yẹn síwájú, ojú bá di sẹ́yìn, sẹ́yìn sẹ́yìn. Má jẹ́ ká fàkó, kó mọ́wọ́ yẹn síwájú, ojú bá di sẹ́yìn, sẹ́yìn sẹ́yìn. Baby jọ̀wọ́ bend over, baby jọ̀wọ́ bend over, baby jọ̀wọ́ bend over, mo fẹ́ fún ẹ leg over. Baby jọ̀wọ́ bend over, baby jọ̀wọ́ bend over, baby jọ̀wọ́ bend over, mo fẹ́ fún ẹ leg over.
Vibes.
Kí ló ṣẹlẹ̀? Babe, babe.
Ọmọ aráyé.
Tiwa, ní gbogbo nǹkan tó pa fún bẹ́ẹ̀ yẹn, kí ló ṣẹlẹ̀? Ó tẹ̀ dédé stop music bẹ́ẹ̀ yẹn.
You are my exact problem. Ah, yes, you are my biggest problem. Mo ṣe realize lẹ́yìn pé ìwọ ni ìṣòro ayé mi.
Ilé Sọjí gbà lọ sí. Ṣebí Sọjí lòun ò ní pẹ́ bí tó ń lọ. I don't like this.
O foolish gan o. Yes, you're very very stupid. Like, ó mọ̀ pé mo ti béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀ ní pé ṣé òun fẹ́ Ọlámìjí, ó ní o rárá o, ẹ fẹ́ra yín o, kò kọnu sí ẹ rí o. Is that not clear? Ṣé kò wà glaring ní pé ẹ ń fẹ́ra yín?
Ah, no, Tiwa, ṣé torí ẹ̀ ló ṣe wá ń ṣe báyìí tó ń gbọ́n tó tó báyìí? It hasn't gotten to this. Okay, do you know what? If you actually want this guy, you can have him.
You are devil itself. You are a big liar. You are a liar. So shut your trap. Ó tún parọ́. Ó tún parọ́. Oh, kò sí kankan láàrin. O lè dúró sí sitting room. O bẹ̀rẹ̀ sí twerk. Oh, jẹ́ dúró ná. Bá mi yí. Jẹ́ kí tiẹ̀ rí kan náà. Yí yí yí, jẹ́ kí rí, jẹ́ kí rí. Àwítọ́, ó tún wọ aṣọ bíi labalábá. Ó wá twerk di gígùn ẹ̀. Ẹ̀ òun twerk, òun jọ àlọ́ stupid. Olú foolish. Olú ah, mi ìṣe mọ̀kọ́ tí mo fẹ́ fi ẹ wé. Àwítọ́, wá wọ aṣọ bíi labalábá. Òun twerk. You are just so stupid. You look so foolish. Ah!
Ó ti mọ̀ pé boyfriend ẹ̀ ń bọ̀ àbí? Ṣé torí ẹ̀ ló ṣe wá ń twerk?
Kò rí bó ṣe rò mí lè afford láti lose a very long time friendship torí ọkùnrin náà, for crying out loud, kò rí bó ṣe rò rárá ni.
At the first place, ṣó yẹ kó máa twerk? Ṣó yẹ kó máa twerk ní sitting room?
But kò sí anybody ní mi àti ẹni I'm not this kind of person tó kàn máa ṣe nǹkan bẹ́ẹ̀ kan ní mo máa wọlé.
Kò sẹ́nibọ́dì ń bẹ̀. Yes. Torí pé o mọ̀ pé boyfriend ẹ̀ máa wọlé right, ó máa wẹ̀, ó máa stare at you, you're a big liar. But ṣé o mọ̀ nǹkan? Let me give you a shock. Alátiṣe mi, ó máa àti ṣáà rẹ̀.
The feelings all I need, oh.
Yé, ó ga gan-an àbí bí kò ń sòkúta. Rọmọlá.
Pariwo bẹ́ẹ̀ yẹn, I'm sorry.
Alpha. Tó bá yẹ wàá lọ sẹ́ẹ̀fẹ̀. Èmi náà ní bí aláfiṣe. Kí ló dé tí má dẹ̀ pè mí, tí má sọ pé mọ́mì ni mo jẹ́ ń sìn, ìwọ yìí wàá máa sọ pé rárá o, mi ò kì í ṣe mọ́mì, mi kì í ṣe mọ́mì. Wọ́n ló máa sẹ́ẹ̀fẹ̀ lé ní, you have tried.
Yeah. Wọ́n ti tó ní làákàyè báyìí, ó ponú gan o. Ní kò tó dé pé wọ́n ló tún jẹ kó kọ gbóúnjẹ wá kọ́ ká jẹun ṣé mi.
Yóò ti fẹ́ máa sunkún, ó ti fẹ́ máa sunkún.
Ó ṣe máa ṣe báyìí
Ó fẹ́ máa sunkún ni. Òbí ṣe ń ṣe ń wo ẹ̀rí ẹ̀wẹ̀ wọ̀n wọn. Tó bá ti yẹ ẹ, wàá lọ Wàá lọ sẹ́ẹ̀fù.
Ibo ni mo ti pàdé ẹ̀ náà? Ṣé kí lọ sáà?
Ẹni ó ti máa ń pariwo Ó máa ṣe tó tiẹ̀ kàwé kó báwo mo.
Ṣé kí lọ ṣé kí lọ Nínú èmi àti ẹ̀ tájú. Kí ni kí ló ṣẹlẹ̀?
Àbàwọ́n, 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 àbàwọ́n.
Bí wárápá ṣe máa ń sọ mí wò nígbàkúgbà tó bá wù ú nìyẹn. Ó lè dojú tì mí láàárín èrò, láwùjọ, pàápàá jùlọ lọ́jọ́ nǹkan ẹ̀yẹ. Ẹ máa rí wípé ọjọ́ tá a kọ́kọ́ pàdé, ẹ béèrè lọ́wọ́ mi, ẹ ní ṣé mo ti máa rí? Ó dẹ̀ ní mi ò tí ì máa rí, but you were surprised because ẹ feel pé ọmọkùnrin tó dáa tó báyìí, tó lówó lọ́wọ́, tó ṣe mú yangàn láwùjọ, kí ló dé tí ò níyàwó? Ṣùgbọ́n gbogbo àwọn obìnrin tí mò ń pàdé, àléébù ara mi, àléébù ẹyọ kan tó jẹ́ àdánwò fún mi, òun ló máa ń lé wọn lọ.
Ọlámi, ò dẹ̀ múnú mi dùn.
Ah, múnú ẹ̀dùn bíi ti báwo? Ṣé nǹkan tí mo ṣe fún ẹ ni?
Èmi wò pé látijọ́ yìí mi ì fẹ́ máa wá kí n máa yọ wá kí n máa padà, kí n máa wá Friday kí n máa lọ Sunday, mi ò fẹ́. Jẹ́ ká ṣe wedding, jẹ́ ká ṣe wedding, mi ì lè wait láti dìyàwó ilé àbúrò love mi ni.
Adéṣẹwà, ìfẹ́, I love you so much.
I love you too.
What did you say?
I said I love you too.
Sorry, Adéṣẹwà, tá a bá ń sọ ọ̀rọ̀ ìfẹ́, mo fẹ́ ká láròjinlẹ̀ dáadáa ká tó pè síta. Do you really love me?
Mo nífẹ̀ẹ́.
Gidi gan.
Ah, mo nífẹ̀ẹ́ gidi gan. Tó bá ṣe pé inú ṣe síbi ìgbà ni ó bá mọ irúfẹ́ tí mo ní sí ẹ. Mo nífẹ̀ẹ́.
You love me so much.
Yes.
Okay. Sórí ní ti wedding yẹn, bó ṣe ń ṣe náà ló ń ṣe mí. Because èmi gan ti bá daddy sọ and daddy gan ti wò pé ṣé kí n bá process papers ẹ̀ ká jọ wá sí America ká ṣe wedding, or better still, ká ṣe wedding wa ní Nigeria, then we come to America.
Irọ́ o, ẹ wo nǹkan tí dáàdì bá ti sọ ni. Tó bá jẹ́ pé Nàìjíríà, fine. Tó bá dé jẹ́ pé wo nǹkan tó bá ṣáà ti sọ ni.
Ìwọ ló máa decide.
Inú mi ṣẹ̀ṣẹ̀ dùn ní.
Baby, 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 ṣé ọkùnrin máa ń sọ fún ẹ? Tábà tí ń sọ̀rọ̀ jọ, mo máa láì kéèyàn sọ̀rọ̀ quietly. Má bínú, má bínú, má bínú.
No problem.
I know you are happy. Mi ò kàn like ó máa ń fọ́ mi lórí ni.
Okay.
I love you. But you're sure you love me?
I love you too.
You love me.
I love you too. I love you too. Hello? Busola. Àbí o. Ẹ ìlú ló wá jẹ́. Ẹ́ ní kí ni? No, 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 ó bẹ̀rẹ̀ o, ó bẹ̀rẹ̀ o, bó ṣe máa ń bẹ̀rẹ̀ leléyìí o. 150 ní èmi àtẹ́jọ sọ, no, no, mi lè gbà. Kí ni? Tó o bá tilẹ̀ fún mi 150, bóyá kó kálukú ní wọ́n sáyé àbí kí ló dé gan? Kó kálukú ní wọ́n sáyé kí ló ṣẹlẹ̀ gan? Ẹ́ no, tí o bá tilẹ̀ gbà, àyè ọmọ mi bàbá ẹ̀ fà o. Ọmọ kan jẹ́ kí n gbẹ padà náà, mò ń bọ̀, mò ń bọ̀. Ní kí ni? Ah! Ah! Mo dárò, mo dárò, mo dárò. Ah! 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 Ọ̀pọ̀ ní kí ni? Ẹ́ èmi mọ̀ mi. Wàràpá! Wàràpá! Ah! Wàràpá! Mo dárò, mo dárò. Adéṣe wà ní o! Adéṣe wà ní o! Adéṣe wà ní o! Tí o bá fi ọwọ́ ẹ̀ kàn mí, tí o bá fi ọwọ́ ẹ̀ kàn mí, ìwọ ọ̀ka burúkú sí, ìwọ oníwàrápá ò jẹ́ sọ fún mi. Lẹ́nu burúkú sí lọ. Ta ni ò tí gbọ́? Ta ni ò tí gbọ́ pé oníwàrápá? Ah! Mo dáràn, mo dáràn. Máa jẹ́ ìdájú fún ọ. Mo dáràn, tèmi bá mi. Ẹ ìwọ oníwàrápá ọ̀wọ́ sọ fún mi. Ẹ lẹ́nu burúkú sí lọ. Ọkọ ní wárápá, ìyàwó náà máa ní wárápá. Tọmọ wá bí wọn, ó máa di wárápá family. Olórí burúkú ni ẹ.
Kò ràn yàn.
Kò ọ̀rọ̀ yẹn kí ni? Wárápá tó yẹ pé kò sẹ́ni kankan tí ò lè mú. Ó lè mú gbogbo ní award. Tẹ́yìn ọba sọ́ra, wèrè ni ẹ. Kó tó bá fi tiẹ̀ kó bá mi, máa sá lọ fún ẹ.
Òun ni wàá pàdé pandemic. Kò lè kò ní ó máa ran gbogbo àgbáyé kó.
Kí ni? Wárápá ju COVID-19 lọ. Èmi ò lè jẹ́ kó fọdún burúkú tiẹ̀ kó bá mi. Àwọn máa di wárápá family. Tó bá fọwọ́ ẹ̀kọ́ mi, máa gbé gbàjú fún ẹ. Olórí burúkú olóṣó bí ẹ ti àlọ́. Ah, mo dára, ó tún ti pa mí. Ta ló mọ̀ bóyá mo tún ti ní wárápá báyìí? Olórí burúkú ni wọn bàbá yìí. Wèrè gidi ní ẹ̀kọ́ tó lọ pọ̀ tó sọ pé wàá kó bá mi. Èmi kò máa rìn jìnnà fún ẹ. Olóṣì.
Adéṣẹ́wà. Nǹkan tó máa ń lé àwọn obìnrin jìnnà mọ́ mi nìyẹn. Níbẹ̀rẹ̀ gbogbo wọn máa ń sọ fún mi páwọn nífẹ̀ẹ́ mi. Wọ́n máa ń sọ fún mi páwọn fẹ́ mi tọkàntọkàn. Ṣùgbọ́n tó bá ti lè rí pé kí ní ṣe mí, wọ́n máa ń fi mí sílẹ̀ ní. Èmi kọ́ mo dára mi, èmi kọ́ ìwọ lọ, èmi kọ́.
Àbàwọ́n tó wà lára yín yìí ó burúkú gan-an, ó bad gan-an. Ẹ ti dúró ná. Wọ́n ní nǹkan tó ń ṣe yín pé kò ní cure and then nípò márùn-ún ṣọ́tọ̀ ni.
Ah, according to Yoruba belief, ó máa ń ràn yàn. But medically, kò lè ràn yàn. It's not contagious. But because everybody believe ó máa ń ràn yàn, so sometimes I don't even just agree with people ó máa ń ràn yàn. And ó láwọn oògùn tí mo máa ń lò tó máa ń help me, tó máa ń relax nerves mi, tó máa ń jẹ́ kí ara mi balẹ̀. It's a mental problem, brain problem ni.
Oògùn. Ẹ̀yin ṣọ́ wá sọ pé tẹ́ bá lo oògùn yẹn dé stage kan ní pé ó máa stop ẹ̀ finally ni.
No, kò lè jẹ́ kó lọ. But tí mo bá ti lò ó, ó máa ń relax nerves mi. Òun lè máa fi ń béèrè lọ́wọ́ mi pé Ọlámìjí pé mo ti máa ń sùn jù. It makes me sleep. Tí n bá yẹ ti sùn, ara mi máa balẹ̀. That is why tẹ́ bá ń pariwo ńgbà mí, I always tell you pé kẹ́ máa pariwo. It's because mi ò fẹ́ ní crisis ni. Now it has happened.
Ẹ̀yin náà ìbá dẹ̀ ti máa sọ fún wa pé kò báyìí ṣe ká má máa pariwo, àbá má máa pariwo àti ẹ̀jẹ̀ mi tó jẹ́ pé ikọ̀ kékeré mo máa ti bínú máa ti fara ya. Rọ̀mọ́lá, ó sọ kankan ni.
Ṣé gbogbo ọ̀rọ̀ tẹ́yìn bá ti sọ lẹ máa fẹ́ kíyàn dá sí ni? Mi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ.
Please don't hate me, ẹ jọ̀ọ́, ẹ má hate me. Don't hate me. I'm still that good person you know. Please.
Kúrò lọ́nà fún mi o, tó fi bá ìgbà ẹ̀dá.
Tiwa, Tiwalọ́lá.
Kí ni nǹkan náà, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí la ní?
Ibo gangan ló ń lọ báyìí sìn?
Mo lọ sọ́dọ̀ wọn mẹ́sìn.
What?
Gbẹ̀gẹ̀.
Lẹ́nu títí ẹ, níwọ̀n kan tó jẹ́ pé ibi tó jókòó sí lélẹ̀ tó ti ń sọ pé ẹ o, tó bá ti wẹ ìwẹ̀ kan o, níbẹ̀ omi yẹn máa jẹ́ kó ní reaction lára, o fẹ́ privacy, o fẹ́ comfortability. Ìwọ kan yìí náà ló jẹjẹ kí a máa gbénu ilé ọlá méjì. O wá fẹ́ fi mí sílẹ̀, o fẹ́ máa lọ, o ò lọ anywhere, o ò lọ bí kankan. But kí ló tó fẹ́ ya abáramú rẹ̀ jẹ náà? Kí ló tó fẹ́ ya abáramú rẹ̀ jẹ?
Jẹ́ torí Ọlọ́run, ṣé kò ṣe pé o yọnu? Ṣé kò ṣe pé orí ẹ̀ ti gbálẹ̀? Àbò ní problem kan tó jẹ́ pé wọn ò tí bẹ̀ wọ́n lé yín? Ṣó wà ókè ṣá? Ókè o, tó bá jẹ́ pé o ní short memory, jẹ́ kí n rán ẹ létí. Nígbà àwọn parents mi, wọ́n rò bóyá Corpers Lodge mo wà. Wọ́n ò mọ̀ pé mo wà lọ́dọ̀ oníwárápá.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ ń sìn pé Corpers Lodge ló yẹ kó o wà.
Mi lè wá dúró tí o ní díẹ̀ díẹ̀ sọ oníwárápá.
Oníwàrápá lẹ́nu títí ẹ, lẹ́ni tá a jọ jẹ, tá a ti jọ mú.
Fún mi lálàtì máa kọ́lẹ̀ torí wọ́n lolùkọ́ tó kọ́ sí gbogbo ẹ̀ jẹ́ kó gbọ́. Bóyá àìsàn ara wọn gan ó máa fò dànù tó bá gbọ́. Ẹ wo ẹni wárápá, mo tún sọ. Kò sí kan tẹ máa ṣe ẹjọ́ mi, ẹ máa kọ àláàtì síta o nípa ẹni sickness o, ká máa mọ̀ pé oníkan tó ń ṣe yín ká tó tẹsẹ̀ bọnú ilé yín. Bóyá gan lẹ ti kó ràn wá torí àtijọ́ yìí tí ẹ̀ ń bá wa sọ̀rọ̀, ìtọ́ ara yín, ìtọ́ ẹnu yín ó ń bà lé wa lára. Bóyá a ti kó ń bẹ̀, ọpẹ́lọpẹ́ ẹ̀jẹ̀ Jésù tó ti fi wò mí lé wa ni kò tí jẹ́ kí n máa gbé wárápá.
Tiwalọ́lá,
Kí ni? Tí kò bá ti wá ẹ ti lọ.
èmi ni mo di ẹni tó fẹ́ rí mọ́. Èmi ni mo di epidemic lójú ẹ tí ò ń sá fún. Torí pé mo ní, torí pé mo ní. Ah! God. Today is my birthday.
So foolish.
Expectation mi ni wípé ẹ̀yin tẹ́ súnmọ́ mi jù, ẹ máa fún mi ní different surprises for good.
Different surprises àbí? Ẹ̀yin ṣe surprise àwa. Ẹ̀yin ṣe fún wa ní biggest surprises. Ẹ́ nígbà táyìn mọ̀ pé èní birthday yín, ẹ̀yin ṣe gbé wárápá lọ́jọ́ birthday yìí fún yín. Ẹ̀yin ẹ̀ ṣe sọ fún wárápá pé kó bá yín sún déètì síwájú. Ẹ wá gbé tán. O ti gbọ́, o ti gbàgbé kan tó máa sọ nípa àwọn oníwárápá. Ìtọ́ ẹnu wọn lásán gan-an tó bá bá ẹ wò èmi.
That's a big no ní gbogbo nǹkan yẹn. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ pé ó kàwé.
Kan tájẹ rí kan tájọ àní adẹ́tẹ̀ ní òun foolish òpònú. Èmi ń lọ, ẹ má kó rọ̀ mí, ẹ má kó rọ̀ mí. Ẹ dà òpònú. Gbogbo nǹkan tó wà nílé yìí ló fẹ́ jókòó tì. Jókòó tì í kí wọn náà kọ àìsàn oníwárápá bàbá. Wárápá báyìí tó fi kó bá mi.
Ah, yeah. God has been wicked to me.
No, that's not it.
God has been wicked.
That
He has not been fair to me. God has not been fair to me. Ikú yá ju ẹ̀sìn lọ.
Ah, no, no, má sọ bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ kó kú.
Let me.
Ọlọ́run jẹ́ kó kú. Ṣorí kìíní ó ní solution. Kò sí nǹkan tó náà lè ṣe.
You don't hate me. Òfin kò máa rẹ̀ bó ṣe fọwọ́ kàn mí.
Láíláí, kò lè ṣẹlẹ̀. Kò lè kókó wa contagious. Kí ni mo wá kàwé fún?
Here for me.
Kò lè ṣe mí, kò lè ṣẹlẹ̀.
Just a stain, oh.
Ọlámìjí, what is this you're doing to yourself?
It's just this.
Ṣé o fẹ́ fi ọtí àti ẹkún ṣo fẹ́ fi ṣe ra ẹ léṣe ni? It will not solve anything. No come and complicate issues ni now.
Kí ni mo ṣe fún Ọlọ́run tó fi fi iṣẹ́ burúkú sí mi lára? Ṣebí wọn lọ́lọ́run bọ̀ kí n ṣe bí? Ṣebí wọ́n ní èrò Ọlọ́run sí wa, èrò dáadáa ni. Then my mom must be a liar. My dad has been lying to me. Even my pastors. Because má ṣe pọ̀ lóò kì í ṣe bí, èwo ló ṣe fún mi? Kí ló ṣe fún mi? Ah, I have lived all my life in sadness, in agony, in shame and ridicule.
And people will open their dirty mouth and tell me God is good. Which God is good? Lórí àìsàn yìí, àti kékeré báyìí, àti kékeré báyìí ló ti ṣe mí. Àwọn ará àdúgbò wọ́n sọ dádì mi lẹ́nu. Wọ́n ní èmi náà fi ṣoògùn owó. Ìtìjú yẹn ló mú dádì mi àti mọ́mì mi tá fi dèrò Texas. And we have done everything medically possible láti rí pé mo wà òkè. Tell me, ṣọ́lọ́run ṣe bí?
Ọlámìjí, má sọ ìsọkúsọ sí Ọlọ́run ọba. Ṣé ìwọ tí ẹ̀ nígbàgbọ́ pé kò sí nǹkan tọ́lọ́run lè ṣe ni? I've not been myself láti ìgbà títí wá lọ́lá tó ti act fún wa lánàá yẹn, drama yẹn ti pọ̀ jù. Why? Let's go spiritual. Àbí kí ni nǹkan tó feel?
Go spiritual. I don't know anybody. I don't know any afa, any babalawo, any oníṣègùn. I only go to church and it's a Sunday thing.
Olamiji, I actually don't know anywhere to. But we can try something. Pé okay, nísòro, tí bá ní pé ká kúrò nínú ìlú yìí, ṣé o máa tẹ̀lé mi?
To travel on this issue?
Yeah.
Of course I will.
Mo dẹ̀ nígbàgbọ́ pé ó máa wà soft.
Okay.
Don't Don't even do that again.
No.
Jọ̀ọ́.
Oh my God, oh. Nkiru, what is it again? Yeah, but I explained this situation to you now. Ṣé mi ṣàlàyé fún yín pé kò sí owó ọwọ́ ọ̀gá mi? Kò sí owó ọwọ́ mi. Now, ọ̀gá mi bó ṣe wà yẹn, ó ti wà depressed because love, they have broken his heart into pieces. Wọ́n fọ́ heart ọ̀gá mi bí cup ni. Kó máa ṣàánà kò lè mend here together as he is frustrated and depressed. That is the only man tí mo lè lọ bèrè owó ní ọwọ́ ẹ̀. Náà mi lè lọ bèrè owó ọwọ́ ẹ̀. Even mi ò ní owó ọwọ́. So yeah, you have to manage until everything gets better, then I'll be able to send you money. Come, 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 shut up there. Say, baba. Bye, Gary Jare. Hold up. Ah. Ìní ló ti fẹ́ kú sínú ilé yẹn, dying of love or frustration. Kí n tún lọ tọrọ owó ọwọ́ ẹ̀. Hey, this life, this life. Ilé tó ti ń dùn, tó ti jẹ́lé aláàyò tẹ́lẹ̀. Obìnrin dẹ̀ wá, ó dẹ̀ gbé báàgì ìbànújẹ́, ó dẹ̀ drop ẹ̀ sínú sitting room ọ̀gá mi. Ilé tó jẹ́ pé I eat at the right time, oúnjẹ tó bá wù mí ni mò ń jẹ. Right now, oúnjẹ ò ṣe é jẹ mọ́. Ọ̀gá mi tó jẹ́ pé ó máa ti fún mi salary ọ, ó máa mọ̀ pé ó ti fún mi, á tẹ̀ tó jáde nínú ilé because of the happiness in him, he will drop money for me again. Now, sadness ó ti kọ́ flat sínú ayé ọ̀gá mi. Kò lè fún mi kọ́bọ̀. Ó máa jáde nínú ilé bí ẹni tó nà ń pọ́npọ́n ni. Tó bá sọ pé wọ́n bá nòkú pọ́npọ́n, alàyè ló ń dáhùn. Alàyè ọ̀gá mi ló ń nà ń pọ́npọ́n, òun ló tún dáhùn. I'm tired. This kind life, obìnrin, wọ́n lè báyàn jìyà. Ibi tó bá tutù ló máa fẹ́ bà sí. Àwọn ọ̀pọ̀lọ́ òfò. Ọ̀pọ̀lọ́ rí ibi tó tutù, ó bẹ̀ sí ibẹ̀. Ó rí pool, ó bẹ̀ sí ibẹ̀. Pool yẹn bẹ̀rẹ̀ sí gbóná, ó bẹ̀ jáde. Ó fọ̀gá mi ilẹ̀ no problem.
Just a walk through my life, just a walk through my days.
I'm tired, obìnrin, ayé wọn ti pín, ó ti pín.
Who's gonna share with me my time? Who's gonna share with me my days? Tó rọ́jọ́ rèébi àná. Would you
So, the witch also cry. Adúrú nǹkan tó ń ṣe Ọlámìjí lélẹ̀. Ah, pẹ̀lú bó ṣe cute tó ní owó lọ́wọ́ tó. Ah, such is life. But tí n bá ní kí n mú bọ̀bọ́ yìí lọ sọ́dọ̀ pásítọ̀ mi, ṣé ó lè sọ pé mò ń tọ́jú bọ̀lé ni? Àti pé tí n bá tún wà mú lọ, tí yóò padà rí wòsàn. Let me be hopeful. Ó máa rí wòsàn. I believe in the God that my pastor serve. Ó máa rí wòsàn. Jẹ́ kí n pe pastor mi.
Díjú náà. Ẹ jẹ́ díjú náà. Ní gbogbo ènìyàn mo ní
Pastor.
Ṣomi lójú gbére, ṣomi lójú gbére o, tó máa ṣògo, ṣògo fúnni.
This guy is crazy. What?
You're asking me what? Orí bó ṣe ń rẹ́rìn-ín ni. You've been smiling since mo ti ń wọ̀ ẹ́ náà, ìwọ tó jẹ́ pé o máa wà moody látijọ́ tó máa máa gbọ́n ẹkún mu bí omi ni. I'm just happy for you, that's all.
Thank you so much for being you. Mo dúpẹ́ gan lọ́wọ́ ẹ. Èmi mi ò lè san oore ìtàn láéláé because you just brought back a good mood in me.
You're welcome. Gbogbo nǹkan tí ó wá sọ di bàbàrà tó ní mo ṣe fún ẹ kò tí tó nǹkan tó ṣe fẹ́mi àti tiwa ìgbà tá a kọ́kọ́ dé. Náà kí n dúpẹ́ ara ẹni jàre. Oh, sorry. Just a minute,
Okay, no problem, no problem.
Hello? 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 Oh. Hello, Pastor. Mo ti ń gbọ́ yín báyìí sir, mo ti ń gbọ́ yín. Yes, sir. Okay. Ah, ah. Pastor, ṣé nǹkan tẹ́ wá ń sọ fún mi ni pé kò sí nǹkan kan tó ṣe Ọlámẹ́jì? Ah. Okay, sir. Okay, thank you. Thank you, sir. Kí ni gbogbo kàtìkàtì rè? Àbí ṣé pásítọ̀ wa ń jà wọn ni? Nǹkan tó jẹ́ kó ṣẹlẹ̀ lójú mi tí yàn gbára dálẹ̀ ní ojú mi ni pásítọ̀ wa ń sọ pé kò sí nǹkan kan tó ṣe. Ṣé màá wá ní pásítọ̀ ń jà wọn àbọ̀ ń ṣìràn? Bẹ́ẹ̀ dẹ̀ ni pásítọ̀ yìí kò kí ń ríran báyìí báyìí. Nǹkan tó bá rí ó máa accurate. Kò sí nǹkan kan tó ṣe Ọlámìjí kẹ́. Àbí ṣé kò sí nǹkan tó ṣe Ọlámìjí lóòótọ́ ni?
Rọmọlá, kò sí nǹkan kan tó ṣe mí. Everything was a decoy.
But Ola, are you telling me that you actually staged the epilepsy thing?
Yes, I staged everything.
Why?
See, Koribe, it's because of searching for true love. The whole idea came when I saw a younger brother to a friend of mine that is into filmmaking. I saw a film script with him. I read it. Yẹmi wo lè force colour ẹ̀ ní lórí. No, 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 ṣé mo kọ́ ṣẹlẹ̀? Sórí colour ẹ̀, wọ́n kọ́ mọ̀ náà ìgbà tó kọ́ kọ́ sí house ní colour ẹ̀ ní mo lò. Ó lè bó ṣe dọ̀tí when people were coming. So I prefer this particular colour tó fi hàn mí yẹn.
Bóyá ó lè colour eléyìí cool, ó better.
Wow.
This is ara àwọn tàṣẹ kò dé ni.
I love this. Wow. Agbẹ́tọ̀ fi hàn mí látẹ̀kọ̀.
Ẹ òun pẹ̀lẹ́ la fi ṣe display. Àwọn eléyìí wà ní store ni.
Wow, I love this. I love this.
Ẹ ṣé ká kó wá ni?
Yes.
Lọ́la.
Mm.
Ẹ̀gbọ́n, ara sà.
Ah, Peter. Báwo ni? Peter, Peter.
Jagunlabi.
Ìwọ, ò ń béèrè mi.
Ah, máa ń béèrè yín o, ẹ béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n mi.
Ọ̀rọ̀ o, kó má béèrè lọ́wọ́ mi o. Má fi mí jẹ́rìí èké.
Ah, ẹ má dáhùn lóhùn, máa ń béèrè yín dáadáa.
Má tiẹ̀ má wọrí ara ẹ̀. Ọmọ tí ò béèrè ẹ̀gbọ́n ẹ̀. Ó ní ọkàn gbà ní náà.
Ah, ọmọ bẹ má dáhùn jàre, máa ń béèrè yín, máa ń béèrè yín.
Ah, Yẹmi, ṣé o ti padà sí school ní assignment kan ni mò ń wò lọ́wọ́ ẹ̀ yẹn?
No, script lele.
You know, we are still dealing with this your film thingy thing. But kí lẹ fẹ́ mú yọnu fíìmù èló náà ń gbà ń bẹ̀?
Ah, ẹ̀yin lẹ rò bẹ́ẹ̀ sà. Ẹ̀yin lẹ rò bẹ́ẹ̀.
Really?
Yes.
Jẹ́ wo story yẹn tó sọ story kan fún mi, àwọn story yẹn máa ń dùn létí mi.
Bẹ́ẹ̀ni sà.
Wow. Ṣé mo lè kà á?
Ah, why not? Ẹ̀kẹ́ ẹ̀ka yẹn gangan ni kókó bí ẹ̀gán lè padà sponsor mi.
Ẹ kí ló pé?
Bẹ́ẹ̀ máa sponsor mi.
Èmi ọmọ tí ó béèrè mi kémi sponsor ẹ̀ kọ́ bọ̀ ò lè dìgbà lọ́wọ́ mi.
Kẹ́mi ni pé lórí fóònù kan máa ń ṣe pé wọ́n wáyé wálé gan.
Ó ló máa wá o.
Máa wá, máa wáyé wálé.
So, ọ̀rẹ́ mi tẹ́ mọ̀, èèyàn tẹ́ máa security man mi, my gate man.
Soji.
His name is not actually SOJ. His name is Soji, and he's the CEO of the popular SOJ Groups of Company. Soji. But you know what you like him is the fact that you always wear these fine, fine natives. Introduce me to this person making it for you. You refused.
Oh, that's not a problem. What are friends for? I can actually do that for you. But ó mọ nǹkan tí mi rò as in everything I see a business in it. This is what we do. Ìwọ sọ fún mi nǹkan tó fẹ́. I'll tell you the amount. What is important is that nǹkan tó béèrè yẹn kó get to you. Ìwọ deliver owó fẹ́mi and you're good to get delivered to you. O need láti meet ẹni náà.
No, no, no. I'm not going to do that with you. Láyé, láyé, láyé. Just introduce the guy to me and I'll do my business myself. I'm not going to do that with you. But on a no, not a serious note, on a lighter note, take a look at this.
This is eléyìí jọ nǹkan tí more like script táwọn ní movie yẹn máa ń lò tó máa fi shoot film wọn.
You're brilliant. You're brilliant.
Mo fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe film.
Èmi kẹ̀, kí n act kẹ̀. You know I can't act now. I'm not an actor.
So kí ni script wa tó you wanna invest?
Not really an investment, but later on I could invest. Nǹkan tó ṣe ni pé I read the story and the story really touched my heart. And sórí story yìí, ó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ayé mi and finding love. You know, this mirror society, so I'm trying to see how I can achieve the aim tí character inú script yìí to achieve. Ibẹ̀ ni wọ́n dẹ̀ ti kọ́ mi.
Okay, I'm gonna try láti understand point. Now, this story, you want to bring this story in this script into your own life as reality.
Why are you so brilliant? Why are you so intelligent?
Okay. So, kí wàá tèmi mẹ́?
Ah, tiẹ̀ pọ̀ ń bẹ̀. Sórí tí ẹ yẹn kòkòkòkò mo fẹ́ ká fojú tó. Now, this is what I want. I'm finding love. Then you, as a person, now which are ló ń ṣe? I want you to be part of this. Wàá ṣe gate man fún mi. It could be a couple of weeks, months, at most. Then I achieve my aim.
Okay. You want me as your security person?
Yeah.
Mo lè ṣe fún ẹ because we are friends. Nítorí pé ọ̀rẹ́ máa ń gba ọ̀rẹ́ ni. Àwo ní ń gbàwo nígbọ̀wọ́, táwo bá gbàwo nígbọ̀wọ́, àwo máa tẹ́, àwo máa dìnà ní títì lójú àwọn ọ̀gbẹ̀rì. So, but for me, beyond this whole thing, I see another business. So, now you tell me, how much are you willing to offer?
Okay, why don't we just do it this way? That I will do you well after the whole thing.
Yeah, you may do me well, but No, let's sign.
We don't need to sign anything.
It doesn't really matter. Business is business.
Okay, what's your price?
I'm not gonna charge you. So I'll do 10 million.
10 million? Oh, people yẹn kéré. Why not 10 billion?
No, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó jẹ́, mo ti fún ẹ ní discount already. This is non-negotiable. 10 million, deal or no deal.
Orí ẹ̀ ò pé. O mọ̀ pé orí ẹ̀ ò pé. O fẹ́ gba 10 million lọ́wọ́ mi.
You don't understand. This is me leaving my work, leaving everything I know, coming here to serve you as your gate man. Àwọn tó ń ṣiṣẹ́ lọ́ndà mi can only rí mi. You know, this is risk taking.
This job you are even talking about, you are the CEO of this company, and I'm a director there. Mo ní stake in no company yẹn. So the thing is, jẹ́ kí MD company yẹn jẹ́ kó ṣiṣẹ́. Let him work. Let him do the work you are paying him for.
Nǹkan òun ṣiṣẹ́ yẹn, kí mi dẹ́ wá ṣe gate man.
Yes, now.
Ẹ sanwó gate man.
Ẹ máa sanwó gate man. Gate man is 40K per month.
No, I can't do that. My own kind of gate man. Ah, oh, mo ti fẹ́ já wálẹ̀ sí gate man.
You are doing it for a friend. That's a sacrifice. You call it sacrifice.
Yeah, that's the Nítorí ẹ̀ ni mo ṣe lọ sókè, I would have just said 20 million, but 10 million is a good cash for you.
Okay.
Deal or no deal?
No, 5 million, and we have a deal.
5 million. Okay, yẹn náà dá lè kó lọ sábò. Okay, good.
And I know you love me, you even collect anything at the end of the day.
Are You serious?
That's the CEO. Ó kàn ràn mí lọ́wọ́ ni.
I'm feeling dizzy. This is just too much for me.
I know this is too much for you, but I'm sorry. All my life, I've been searching for love. Because gbogbo obìnrin tó wá sọ́dọ̀ mi, all they were after was my money. Tó bá ti gbówó báyìí, wọ́n á sá lọ.
You have to go this far. Eléyìí ti pọ̀ jù now. I don't know what I'm doing right now. I am so shocked and confused. Dúró. Gbogbo bó ṣe gbára dálẹ̀ bẹ́ẹ̀ tó gbogbo everything looks so real.
I know how that sounds. I know that is stupid.
Oh.
But Romola, Roma, please, just listen to me. Mo ṣe nítorí wípé even though anytime I fall during epilepsy tí mo ṣe wọ̀nyẹn, I feel pain in my body. Mo máa ń fi one particular tablet side of my mouth, a foaming device, so that I can foam, and when I fall, I feel pains. I take analgesic. I just to feel okay. I'm sorry. I'm sorry. I'm sorry. But Romola, I've never seen a woman like you. Mi ò ríyàn tó nífẹ̀ẹ́ mi bíi tiẹ̀ rí. Even knowing that ọ̀tá mi ní irú condition yẹn, God forbid, that is not my portion. And you still stood by me. Romola, this is true love. I'm sorry for the pain I've caused you. I'm sorry for hurting you. I'm sorry.
Don't tell me you're sorry. Don't. Ah. No, no.
Gbà mí bí mo ṣe rí. The care is all I need, oh.
Romola, ká dúpẹ́ lọ́wọ́ orí tó mẹ́sẹ̀ rìn débi ire. Ká dúpẹ́ fún Elédùà tí ò jẹ́ ká ṣìnà. Mo dúpẹ́ fún àrà ìfẹ́ tó fi hàn mí. You are everything. You are gorgeous, you are beautiful, you are kind, you are good. All my life, I've been searching for true love. I've been looking for a mother, a friend, a sister, a soulmate, a help. And you know what? You are everything. And I noticed that I've always known that there's a space in my heart, a hole, a very deep one. And I need someone to fill that place. You are one in a million. You are one in a trillion. Romola, I need a better half. I need myself to be, mo need èèyàn tó máa complete me. And please, that is why I'm going to ask you this question. Please,
Oh.
will you marry me and make my life complete?
Life, just a walk through my days. Who's gonna share with me my time? Who's gonna share with me my days? Tòrọ́jọ́ rèébi àná. Would you take my hand? Àníta yóò dì mí lọ́wọ́ mú. And lead me home. The feeling's all I need, oh. Gbà mí bí mo ṣe rí. The care is all I need, oh. Oh, yeah. Would you take me with my stain? Oh? Àbàwọ́n mi, oh. Would you take me with my stain? Àníkẹ́já díjú náà. Ẹjá díjú náà. Ká ní gbogbo ènìyàn mo ní ká díjú ó. Káwọn ẹni tó wà. Ṣomi lójú gbére. Ṣomi lójú gbére o. Tó máa sunkún. Sunkún fúnni.